Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Omi láyé.
Omi lòòṣà, ẹni bá bómi ṣọ̀tá, irú wọn ní ríjà omi.
Ẹ dúró bẹ̀, ẹ mú, ẹ kì í. Ajẹ́rìí ìyá o.
Sórí eléyìí tí mo fi wáyé gangan ni mò ń sọ̀rọ̀ padà o, òun la jẹ́ tí ń bá ní gbélé.
Iná òkun sáré tètè kó wá jáde lé. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ òde sáré tètè kó wá bá tilé pàdé. Èmi jẹ́ mọ̀ ní.
Ọ̀gá, tó bá jẹ̀mí ìbẹ́ ìjọ mi, ọ̀run làlà ló ń lọ.
Kí ló ní kí ni Ríkẹ́ ní gọ̀ǹgọ̀ tèmi gọ̀ǹgọ̀ fúnra mi? Kí lọmọ yẹn ṣe fún mi?
Ṣóun nìkan ni, ṣóun nìkan. Ó wọ́n àgbẹ̀ mi kó dárò. Ó wọ́n àlùkò mi kókò sùn.
Kí ló dé sí dára? Iṣẹ́ kọ̀ọ̀kan yìí.
Ní sùúrù, màá ní kí màdàmú á fún ẹ ní cash. O ò fẹ́ owó.
Ẹ má wọrí, ẹ̀yin mọ̀ wọ́n ti yín.
Ilẹ̀kùn ilé agbára ti tì mọ́.
Òbóúnjẹ fọkọ mi ṣọ́ọ̀bù. Wọ́n jẹun. Òbóúnjẹ fọkọ mi. Ọkọ mi jẹun ṣọ́ọ̀bù.
Mọ́tò ń ṣe o, mọ́tò ń ṣe o.
Wọ́n sanwó.
Bẹ́ẹ̀ bá ti sanwó mi lọ́kọ́ jẹ̀ mí kó wájú rẹ̀. Kó àgbẹ̀ kọ́ jẹ̀ mí, kí ló fẹ́ fa bẹ́ẹ̀sì?
Ó bẹ̀ mí kémi mu gàrí o. Ẹ wò bẹ́ ṣe ń wò mí, ọ̀dọ̀ Àlàkẹ́ lèmi ti ń jẹun sìn.
Bàbá, ọ̀nkú, ẹ̀yin lè fẹ́ náà ni. Ẹdun náà ṣe ọmọ òfin táyì ìfẹ́ náà. Ẹ má sọ lẹ́nu.
Lẹ́yìn tí ń wẹ̀ láàrin ọjà.
Ibikíbi tó bá wo ní kálukú ló ti lè wẹ̀.
Ẹ fọwọ́ kàn mí, ó ti dẹran wọ.
Yé yé yé! Ọmọ ẹ̀kọ́ bá mi. Ọmọbìnrin.
Bíbí wọn ní báwo bá rí ẹnu àwọn ọmọ òun wò ni.
A kàn ń da àwọn nǹkan nù ni o, a kàn ń dá wọn nù ni.
Ìyá ń jẹ nǹkan lọ́wọ́ ni, torí bí ìyá báyìí lè parí nǹkan tó ń jẹ lẹ́nu, ìwọ ló kù tí ó nà ọ́ gan.
Tiwọ́ àtàlálẹ̀ yín ẹ lè mọ̀wé elépo kẹ́ ẹ fi kìbẹ́tì kẹ́ ẹ sọ̀rọ̀ ayé di etí mi ti ní yìí gbà kankan èèyàn àṣàkẹ́.
Kìlọ̀ kìlọ̀ kìlọ̀, ó ń kìlọ̀, ó ń kìlọ̀, ó mọ̀ ń kìlọ̀ kìlọ̀ kìlọ̀, pé kẹ́ ẹ ṣayé jẹ́jẹ́, ṣayé jẹ́jẹ́, kìlọ̀ kìlọ̀ ṣayé dógún. Ó ń kìlọ̀, ó ń kìlọ̀ kìlọ̀ kìlọ̀.
Ń jáde lọ lògùn Olódùmarè. Jíjáde wa ká mọ́ kàgbé ká mọ́ pàdé agbáko.
Ẹ ǹlẹ́.
Tí wọ́n jẹ mọ́ wa lọ bábá.
Ẹ kú ọrọ̀ ajé.
Ká mọ́ pàdé ohun tí ó jẹ.
Jọ kí ló ṣẹlẹ̀ torí pé mo rí pé o ti pa bọ́nẹ̀tì dè, o ti fẹ́ mú ọ lọ, o sì tí ì fún èmi àti ọmọ ní owó oúnjẹ tá a jẹ láàárọ̀ yìí kó tó di pọ́n jáde lọ, mo ló jẹun wá bọ̀.
Kí ló ṣe ọmọbìnrin náà?
Kí ló ṣẹlẹ̀?
Ó ní tìjú rárá bó ti wọn kéré mọ́. Níjọ́ ọlọ́gbọ́n ya Junior tó lé bàbá Junior mú láàrin kọ́ńpáǹdì báyìí. Àbí ya Grace lórí tí wọ́n wá tí wọ́n ń lé ọkọ wọn ń ṣòkòtò mú gbangba báyìí tó ọmọ pariwo gbogbo èèyàn ní ọmọ pé àfọwọ́ oúnjẹ lẹ́lẹ́ wọ́n tẹ̀ bí àmì God, for God's sake.
Ẹ pariwo.
Kí ló wá sẹ́?
Ìwọ lọ fẹ́ embarrass ara ẹ̀ torí mi ò gbẹ embarrassment wà bí. Ìwọ lọ fẹ́ embarrass ẹ̀ tó yẹ pé o ti ṣe nǹkan tó yẹ kó o sẹ́nu lé ní yìnyín ni wọ́n á mọ bọ́ǹdì mọ́tò fún wa lówó oúnjẹ kọ́ ọmọ ọlọ́run lọ tiẹ̀, èmi ò bọ́ lẹ́jọ́ kínní o.
You dey smoke igbó, ọ̀fà igbó gidi. Orí rẹ̀ ò pè. Lọ mú microphone kan pariwo.
Èmi kan pàápàá tí mo torí ìrìn ẹ̀tọ́ pé kìnnìkan ó ní ẹjẹ́ àjọ pariwo kí gbogbo èèyàn mọ̀ pé n tí fún olówó oúnjẹ ilé, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ìgbà tí mo jáde gbogbo tí mo pa tọ́jẹ́ pọ̀dọ̀ mẹkáníìkì mo kówó gbà tí mọ́tò yọnu, ṣé à ní tún mọ́tò ṣe ni? Àbí ìwà aláriwo òsì tó wá ń pa ṣe ìwé inú kí lójú òrìrí, kí lójú òrìrí ọmọ tó ń ṣẹlẹ̀ nínú ilé òǹkálukú ni.
Dákun mọ́ bínú, ńgbà ó ní mọ́tò rẹ̀ yọnu ọ̀dọ̀ mẹkáníìkì ló gbé lọ lánàá. Ṣé àwọn owó tó ti ń pa láti yejọ́ nǹkan ibo ló dayún sí o?
Ọ̀dọ̀ Isa Jogun mi mẹkáníìkì.
Ló kó sí.
Dákun jọ̀ọ́ má bínú, gbogbo tá a ti ń pa látijọ́ ìtọ́ ń pariwo náà, ṣé ọ̀yin jẹ́ ń bẹ̀ ni? Wọ́n náà kàn lọ fi ń ṣe ń jẹ́nu ilé ni.
Abẹ́ mọ̀ gbọ́rọ̀. Ìwọ ni o, ìwọ lọ sọ́pọ̀ fẹ́ full housewife. Mo ti ní mo fẹ́ ṣiṣẹ́. Ìwọ lọ lọ́ọ̀gbà kí n má lè bá a ṣe sìnà bíbí nǹkan tó sọnù.
Apá mi ká ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Ọkà.
Nígbà tí mo fẹ́ ọ sílé, mò ń ra oúnjẹ sílé dáadáa. Ìwọ lọmọ jẹkújẹ òṣì tó ń jẹ. Oúnjẹ díẹ̀ ò tú ọ.
Sọ̀ǹgọ́.
Ọ̀rọ̀ mọ̀ lálẹ́ báyìí, ẹ̀rọ pé a fẹ́ ṣe patí ni, oúnjẹ ìwọ nìkan ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n jẹ mi pa, wọ́n jẹ mi run.
Ṣé n tó ń sọnù kò sí wàhálà.
Dádì mi, ẹ máa bá ojú rere Ọlọ́run pàdé.
Ń jàre. Àmín o.
Mọ́tò yìí ò ní bàjẹ́.
Àmín.
Bẹ́ ṣe ń lọ yìí, ẹ máa ráàánú gbà.
Àmín o. Àmín o. Àmín o, ẹlẹ́dàá mi ò ṣe o. Sọ̀rọ̀ ayé rẹ̀. Ẹ wo bí a fi ẹ wọ́n ní bí ẹ fojú sí ọ̀nà gbàbẹ̀. Sọ ọmọ pọ́n yẹ kó kó sínú ìyá rẹ̀ padà kí wọ́n tún ọ bí báyìí.
Torí kíni?
Torí kíntó kíntó ni. Dákun, ṣé nígbà tí ọmọ tí ó kéré báyìí tó jẹ́ ọmọ tó jáde nù rẹ̀ torí rẹ̀ pé tó mọ̀ pé béèyàn bá ń jáde lọ láàárọ̀ wọ́n ń ṣàdúrà fún ni. Ìwọ ọmọ yùn ìjà ló gbé wá, bí n bá bọ̀ fàájù báwọn ọmọ èpè sẹ́ni èpè lọ́fíìsì mi lọ. Àwa wí tán, a sọ pé táyà fọ́, road safety mú wa, kíní kan ṣẹlẹ̀, wọn mọ̀ pé ẹnu burúkú òṣì tẹ́ ti fi sìn wá jáde nulẹ̀ òun lọ́fà. Ọmọ dáadáa wò ó, àdúrà ọmọ báwọ̀ náà làgbọ́ Ọlọ́run, ọ dàgbé mi lọ́jọ́, mi lọ́jọ́ sọ̀rọ̀ àdúrà rẹ òun ọyọ̀ owó, àdúrà rẹ yọ owó. Gbà ọ sí ọmọ mi kò fi ra tó bá wù ọ sọgbọ́ ọ sí ọmọ mi.
Ìwọ náà gbà ọgbà lọ́wọ́ rẹ̀ àbí? Sọ̀rọ̀ pọ̀ kan tó fún ọ tó ọgbà òun ló jẹun àárọ̀, ló fi jẹ tọ̀sán, òun lè jẹ tàlẹ́, ló fi jẹun lọ́la, torí mo mọ̀ pé kò sówó kankan tí ó fi ilẹ̀. Sọ wá rí wọ gbóyún lọ kọ́ ọ gbọ́mọ bọ̀ wá bá mi. Àlùbáríkà tèmi lọmọ tèmi mú ló fi ṣàdúrà fún ọ, kò sí wàhálà. Tó bá ti wá mọ̀ pé ò lè fowó oúnjẹ lẹ̀ mọ́kùnlẹ̀ wálé.
Come here.
Mọ̀ bọ̀.
Come again.
Bó bá ti mọ̀ pé ò fi owó oúnjẹ lẹ̀ mọ́ wálé.
Sọgbọ́ ọsẹlẹ̀ rí o. Tí n bá ti mọ̀ pé òun ò fún oúnjẹ lẹ̀.
Mọ́ wálé, ò lè tẹ̀tí mi, mọ́ wálé.
Kí n mọ̀ wálé.
Mọ́ wálé.
Shake me.
Èmi kulẹ̀ mọ́. Mo mọ̀ pé sínú olórí ibú tó fẹ́ ṣe náà ní tẹ́tẹ́lẹ̀. Mo mọ̀ pé ìrànú ń bẹ lójú rẹ ló fi ní kí n ṣéèkì rẹ torí pé ó ti mọ̀ wò ó. Bó bá bí ọ̀rẹ́ mọ̀ wálé. Ìwọ kan dán wò kọ́ mọ̀ wálé sọgbọ́. Mọ̀ hàn ìwọ mọ̀ wálé. Tíra ẹ̀. Ó rò pé torí pé mo ìgbówó oúnjẹ mọ̀ ń fọkàn mi báyàn sí ẹni. Ògùn fẹ́ pa gbogbo àwọn tó fẹ́ sùn lọ́wọ́ mọ́jú ni ò ní wálé kẹ̀.
You are a mumu woman. Olùsí. Ọ̀gá gan. Ẹ káàbọ̀ sá o.
Yeah, thank you very much.
Ẹ pé gbogbo ẹ ti yàtọ̀ gan.
Bẹ́ẹ̀.
Ẹ dákun sá, ẹ má bínú Mr. William. Ẹ ọ̀rọ̀ tí. Ẹ dákun, yóò ti tọ́dún mélòó tẹ́ ti lọ ìlú èbó?
Ah, more than 20 years. I was in my 20s then, but more than 20 years tí mo ti lọ.
Ó túmọ̀ sí pé ẹ̀yin gan ti dìjì lẹ́nu. Ẹ ti di jìnjìnjìnjìnjìn gan gan gan.
What meaning? Oh, you mean indigent?
Jìnjìnjìn.
It's all right. Mo ti gba residence mi, mo wà okay.
Wọ́n ti fún yín ní jìnjìn. Ọ̀ mà ṣe o. Ẹ máa wo nǹkan, òtútù ni èmi máa ń sá fún. Wọ́n ti ní kébì náà wá lu èbò tipẹ́. Gbogbo àwọn ọmọ fi físà wọn lọ mí. Àwọn ọmọ rò pé èmi kẹ̀yìn àwọn alọ kó tún òtútù òtútù. Mo wá ro nǹkan kan, ẹ má bínú. Ní ìtẹ́ ni mo gbé yín lọ hòtẹ́ẹ̀lì. Kí ló dé tẹ̀ jẹ́ ń gbé yín lọ ọ̀dọ̀ àwọn fọ́mílìkì yín gangan? Síbẹ̀ ẹlẹ́bí nínú ìlú?
No, mo kàn fẹ́ wà lóòtẹ́ẹ̀lì kí n relax. Ah, níbo ni mo ti lè rí owó ṣiṣẹ́ ṣe mo fẹ́ change dollar sí náírà?
Ẹ fẹ́ sẹ́wó? Iyùn pọ̀ dáadáa. Mo mọ àwọn tí ń sẹ́wó dáadáa. Àwọn burúdi sẹ́ńgì wọ́n pọ̀. Síbẹ̀ ni kí n mọ́ gbé yín lọ báyìí?
All right, no problem. Ẹ gbé mi lọ bẹ́ẹ̀ sìn.
Ọ ti tán. Ẹ sẹ́wó. Kí ẹ fẹ́ sẹ́ bílíọ̀n bílíọ̀n ẹ rí sẹ́. Bẹ́ẹ̀ ni.
Yawa, go, go. Kai to wallahi no come.
Go, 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 yawa, go. Go, yawa. To wallahi no come na baka da kunya customer na ina gyama baka ji ko? Eh, come oga. Come oga. Na my customer baka ji ko? Yawa. Eh, oga, I don't do oga. Yawa.
Ọ̀gá wan change money.
Kai, kai, kai Musa. Na my customer Wallahi Musa.
Ọ̀gá wan change.
Oga, ah, Oga, calm down.
Eh, oga, hello. I don't tell you na my customer. Baka ji.
Hello, hello.
Eh, oga, hello.
Good afternoon.
Assalamu alaikum. Sannu da zuwa, hello.
Yeah.
Eh, kwana biyu wallahi. Eh, akwai dala, akwai fansa, akwai euro. Akwai dina.
All right. How much is dollar?
Eh, to I want buy abi I want sell?
All right. How much is naira to dollar? I want to give you dollar, collect naira.
Okay, I go give me dollar, I go give you naira ko?
Yes.
Yawa, eh, to wallahi akwai. Eh, na 900.
Are you kidding me?
Wallahi tallahi, ask everybody.
Oh, no, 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 no. Stop it. Just don't go there.
Eh, oga, I no go lie.
Listen. It is 1,100 naira to dollar, to $1.
Eh, to wallahi gaskiya ne, amma I don't change.
Ẹ wo ọ̀gá Williams, ẹ dákun, ẹ mọ̀ gbọ́. Bọ́ bá jẹ́ pé ṣe lọ́fẹ́ gbà yín, ẹ mọ̀ dá lóhùn. Ẹ jẹ́ mú yín lọ bòmí, wọ́n pọ̀ lọ́wọ́ mi, ẹ já wọnú ọkọ̀.
Eh, to wallahi my name no be Bala. Eh, kai ka tsaya mana dan Allah.
Ní sọ̀rọ̀, wọ́n ti advice mi, a lè máa lọ bẹ́ẹ̀ kọ́ máa mọ̀ pé yàn ń gbó kiri kò dáa.
Ah, wisdom, wisdom, wisdom.
I'll give you, how much is it last?
Eh, to wallahi I go give you 950.
950?
Gaskiya, 950.
All right, good. Let's go. Let's do it.
Eh, to how much I want change?
$2,000.
$2,000. Kai wallahi akwai kuɗi, akwai naira kwala kwala. I go inside.
All right, let's go together.
Yawwa, yawwa.
It's okay.
Eh, I go dan Allah. I come dan Allah. Kai
Ẹ má jẹ́ gbá yín o.
Eh.
Ẹ má jẹ́ gbá yín o. Mo mọ̀ wọn lóríṣiríṣi.
Eh, no be Bala wallahi. No be Bala. Let's go inside.
Yéé, àhá o, ayé yìí ò lé o, kò lè rárá o, ayé yìí ò lé o, ẹ mọ́ ṣàyé dogun. Ó ń kìlọ̀, kìlọ̀, kìlọ̀ ń kìlọ̀, ó ń kìlọ̀ o, ó ń kìlọ̀, ó mọ̀ ń kìlọ̀, kìlọ̀ ń kìlọ̀, pé kẹ́ ẹ ṣayé jẹ́jẹ́, ṣayé jẹ́jẹ́, kìlọ̀, kìlọ̀ ń ṣayé dogun. Ó ń kìlọ̀, ó ń kìlọ̀.
Ah, kéèyàn ó jókòó nú aeroplane báwọn ní gbogbo hours tẹnu ṣiṣẹ́ kékeré o. Ẹ tiẹ̀ tíráì, èmi ò lè jókòó nú aeroplane tó pẹ́ tó wáhùn yìí ti ní à wọ́n jẹ́ kí n mọ̀ rìn káàkiri ni o.
Ẹ̀jẹ̀ bá yín gbé báàgì lọ reception.
Bóò ni ẹ ṣe rí bí wàá sí?
Yeah, lovely place. My dream.
Madrid kan níbí o, Madrid ke.
I mean my dream. Oh, ẹ má bínú pé mo sọ òyìnbó. Tí mo ń sọ ni pé rúbi tí mò ń fẹ́ náà rè.
Àwọn ọmọ pé ẹ má fọ o. Bọ́ bá jẹ́ èbó náà lẹ́fẹ̀ẹ́ mọ̀ sọ, ẹ mọ̀ sọ o. Ará ìlú èbó ni yín, èmi náà mọ̀ jù gbà yín bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ èmi náà. I read book.
Mo láì fẹ́ pa mí lẹ́yìn látàárọ̀.
I read book gan ni o.
Ẹ sà, kí ni ẹ ṣe bá mi?
Ẹ ní problem.
Ẹ̀yin iṣẹ́ mo pa tí mo rà.
Ọ̀dà kò burú. Ẹ jẹ́ ó gbé ní reception.
Ẹ dúró sà, ẹ bá mi gbé. I'm sorry.
Ọ̀nà reception.
Ẹ
A máa wá tá a mọ̀ dúró dè yìí.
Kò sí láburú.
Ẹ káàbọ̀.
Bàbá
Ẹ kú rìn. Ẹ pẹ̀lẹ́. Arákùnrin parọ́ pọ̀. Arákùnrin parọ́ pọ̀. Aráàlú ìbò sí ìbò. Wọ́n sọ ìbò náà gbé ìbò yìí gbé ìbò kékeré. A máa jọ sọ.
Ah, ṣé ẹ rí bí ẹ gbádùn ara yín táyà o.
Hello.
You are welcome, sir.
Thank you very much.
So, how can we be of service to you?
Oh, good. I want you to give me one of your best room, and I'm going to be here for a week plus. So,
we have our different suits with different prices.
Ẹ dákun, ẹ má bínú, ṣé gbogbo tí wọ́n sọ só yé yín?
Ah, wọ́n yé mi mú.
Tó bá jẹ́ pé kò yé yín, ẹ sọ, èmi ó ṣàlàyé fún yín torí èmi tẹ̀ ń wò yìí, interpretation facility ni mo rí kà níléèwé. Kò yẹ nísìn, ẹ mọ́ kí tìjú bọ̀ o, bẹ́ẹ̀ bá fi tìjú kárùn, you go explain tire o.
Ó yé mi, sir.
I love this one.
Sir, we have different suits.
Can I check it?
Just check. Check it.
I love this.
Okay, the prime suit.
Yes, prime suit.
Good day. Ṣé ti attend sí wọn?
Àwọn náà ni mo attend sí lọ́wọ́, sir.
Good.
Manager, You have fantastic people working with you.
Sir? Oh, thank you, sir.
You did well.
Thank you.
And hearty.
All right.
Thank you.
Kenny, wọ́n bá ti fill form wọn, then mú wọn lọ sí room wọn.
All right, but like, yeah, you're right. I'm tired. I want to fill my form quickly.
Oh, yes. You can please fill the form. And I want to assure you that you're in a safe hand.
Thank you very much. You really
Ìjọba mi attend sí madam.
Ẹ kú àlejò máníjà. Èèyàn pàtàkì mo bá yín mú wá.
Ah, thank you so much.
Àǹtí ẹ̀mọ̀ yìí sọ fún mi bá yẹ pé ẹ̀gbẹ́ ìbò ẹ̀kan máa sọ fún mi pé tí wọ́n bá sọ yín mọ̀ interpretation ẹ̀ fún mi. Ọmọ pé irú àwọn báàgì báàgì ìlú èbó ni àìrú apá rẹ̀ wò lè gbé. Alápá tí wọ́n bí tiẹ̀ yóò lè gbé rárá. Báàgì tó ṣẹ̀ṣẹ̀ dé.
Nice.
Káàbọ̀ ọ̀gá.
See you.
Ẹ̀lẹ́.
Welcome to our hotel once again, sir. Your comfort is our priority. Ẹ enjoy staying. Ẹ dẹ̀ má hesitate láti pè mí tẹ́ bá need anything, sir.
You're welcome.
All right, sir.
Yeah, you can go.
I know you're welcome.
All right.
You're welcome. Ọ̀rí pé welcome wọn yàtọ̀ sí báwa tí ń pè you're welcome. Bàbá ọ̀gá ṣe tí ní tí mo ṣe. Èmi náà mọ̀ wípé irú hòtẹ́ẹ̀lì tó yẹ irú yín oorun síbẹ̀ gbọ́ nísìn pé irú hòtẹ́ẹ̀lì tí mo mú yín wá. Comfortable is our comfortable. So ẹ ti rí.
Excuse me?
Sá.
Can you repeat yourself again?
Ah, ọmọbìnrin tó sọ ti lọ o. Òun lọ sọ o.
Oh, into that sọ ti yé mi. You're talking about comfort, right? Good, good, good.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀lẹ́ yóò mọ̀ jù sí ẹ káàbọ̀.
See,
Ẹ lẹ́ dáadáa. Mr. Willie. Mr. Willie Willie. Ah, àwọn gbé wá. Willie.
Hmm?
Kí ló ṣe yín?
I'm okay. I'm all right. I'm all right. Ó máa ń ṣẹlẹ̀ mọ́ kó mo ṣẹ̀ṣẹ̀ travel dé ni.
Ẹ wá rántí ibi tẹ́ ti ń bọ̀.
Something like that.
Àyà mi padà wá gbó wá gbọ́ máa èmi ti já ọ̀tọ̀ ní tí mo ti bí.
Yeah.
Mo fẹ́ bẹ́ bọ́ta nù.
Ẹ má ṣe yẹn. Kí lẹ porúkọ ara yín náà?
Ah, ó kọ mi, Kàsálí ni, Kàsálí ló kọ mi. Àmọ́ bẹ́ẹ̀ bá débi tí a ti máa ń páàkì ńgbà míì, ẹ mọ̀ pé táwọn èèyàn mọ̀ pé KSL, àwọn tèmi mọ̀ pé bẹ́ẹ̀.
All right. Kasali, it's good.
Yéé pa.
KSL.
Ẹ́ lẹ́kọ̀ọ́ kọ mi tó dùn báwọn. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ fi ọ̀rá English bó kọ mi. Látòní lọ ẹnikẹ́ni tó bá bẹ̀rù kọ mi bá ní what is your name? Wọ́n sọ fún ọ pé my name is Kọ̀sọ́lù.
Oh, no, no, no.
Ẹ ṣé gan sa.
You're a nice man. It's okay.
Ẹ ṣé.
Ah, iṣẹ́ tẹ̀ ń ṣe, I mean, cab tẹ̀ ń wà. Yeah, good. Bí èlò lẹ máa ń pa lójúmọ́?
Ṣé mọ̀ pé èèyàn náà ó lọ fẹ́rẹ́bù mọ́ra wọn ni kò yé nìsín fẹ́rẹ́bù fẹ́rẹ́bù ni kò ṣe wípé bóyá iye kan náà tó ti jẹ́ pé bó ti mọ̀ rí lójoojúmọ́ rè. Ìgbà míì máa ń wà tí n bá ṣiṣẹ́ tán báwọn tí mo rí epo tí mo ṣe gbogbo ẹ̀ tí mo wá yọ owó epo tọ́jà bá wá dáadáa yìí máa ń kú bíi 15,000 lọ́wọ́ mi.
15,000.
Àmọ́ gbà míì máa ń wà tó jẹ́ 9,000 ní rí o.
But you're going to do me one favor, right?
Sá.
Ẹ máa ṣe nǹkan kan fún mi.
Mo gbọ́, mo gbọ́.
Ẹ máa sọ òyìnbó torí òyìnbó yẹn ó dáa o, but ó máa ń ṣòro láti interpret. So á dáa kẹ́ máa communicate ní Yorùbá straight.
Ṣé mo pẹ́ ẹ̀sẹ̀ láti ìlú èbó ni?
All right.
Àní tí mo rò nù o.
Okay, it's all right. Ẹ lè máa ń pa 15,000 láfta tẹ́ bá ti.
Bẹ́ẹ̀ ẹjọ́ tí n bá tà dáadáa nù.
Now, láti èní lọ, láti sìn tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n sìn, ẹ má ṣiṣẹ́ fẹ́lòmíì mọ́ tí máa fi padà ìyẹn máa gbé mi. Yeah, spirit mi flow pẹ̀lú tí.
Kí wọ́n á mọ jókòó tí ń lọ́rùn kájọ mọ́ jáde.
Bẹ́ẹ̀ni. Good. That's one. Two, màá máa fún yín ní ₦30,000 per day.
Sá.
Okay, let's put it this way. 10, 20, 30.
30 lẹ́wí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ fún 30,000.
Olójúmọ́. Tẹ́ bá wá fẹ́ repo yẹn, ẹ máa ń repo nínú ẹ̀ o. Tẹ́ bá délé epo, màá rà.
Ọ̀gá Wìlì, ẹ búra.
What?
Ẹ fún mi 30,000.
Okay, don't worry, I'm talking too much. Just hold on.
Lójúmọ́ lójúmọ́ nílùú tá a wà yìí.
Let me start from, Change the Egba, can you hold this? Egba, Egba, Egba. That's 100,000. Put up money. Okay. This should be 50,000. Take Egba.
Ọdún 150.
Yeah, 5 days. Owó ọjọ́ márùn-ún. Márùn-ún for a start.
Wọ́n gbọ́ àwọn eléyìí lójúmọ́, wọ́n gbọ́ àwọn eléyìí ẹ̀wọ̀n sí ẹ̀wọ̀n.
No, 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 ẹ má dọ̀bálẹ̀ fún mi o. No, no, má gbowó mi padà o.
Ẹ mọ̀ gbà padà, ẹ wọ ẹ mọ̀ gbà padà. Ah, the God of blessing is the put blessing from heaven and put it on your head.
Whatever it is, amen. Ẹ yọ fi yẹ kúrò. Ṣé yẹ ẹ ṣáà ṣàdúrà ni?
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yeah, that's good, that's good.
Ah.
Ah, sir, mo máa fẹ́ wẹ̀ kí n freshen up. Tí n bá tiẹ̀ ní jáde. Mo wá fẹ́ kẹ́ ẹ lọ sí bar àti restaurant, go there, Ẹ mú nǹkan tẹ́ ẹ bá fẹ́ mu, ẹ jẹ nǹkan tẹ́ ẹ bá fẹ́ jẹ. Ẹ má wò pé ẹ mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ kó má wò mí bákan, ẹ túraká ẹ jẹ, tí ò bá pọ̀ mí ní sanwó. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́, yes, kí inú mi fi dùn pé ẹ ti free pẹ̀lú mi.
Kí n mọtí.
Ẹ mu tó bá wù yín.
Sí lọ́rùn.
Ẹ mú.
Ọ̀gá Willy. Ẹ mọ̀ sí.
Mo dẹ̀ ti sọ fún yín, tíjọ́ tẹ́ bá fẹ́ lọlé kíákíá, ẹ lè sùn síbí. Tẹ́ bá tún fẹ́ máa sùn láti sìn, ẹ sùn. Tẹ́ bá fẹ́ lọlé kẹ́ lè lọ káwọn aṣọ yín wá. Ṣé gbogbo ohun tí ẹ bá mu tó bá kù, ẹ tún kó dání. Tẹ́ bá fẹ́ rà fún wọn lẹ́kọ̀ọ́.
Wọ́n fún yín bíìlì o.
What's your problem? Mo ní kẹ́ enjoy ara yín. Yeah.
Ẹ dákun, ṣé mo lè bí question?
Bẹ́ẹ̀.
Ẹ má bínú sá. Ẹ jọ. Orí tẹ̀ ṣe fún mi, ẹ̀yà mi ń ta, ń dẹ́rù bá mi bákan. Ṣé èsì pé ìgè lẹ́yìn náà?
What are you?
Ẹ ṣe ṣe àwọn tí wọ́n ń ṣe ọkùnrin, tí wọ́n ní kọkùnrin ọyọ̀dì, èmi ò lè yọ̀dì o.
You mean gay? I'm straight. Èmi ò ń ṣe, ẹ má worry. Mi ní nǹkan kan tó bá wo oníkálukú ni kò fara ẹ̀ ṣe. But èmi ò ń ṣe. Ṣé mọ̀dí tí mo ṣe like yín?
Ìmọ̀ o.
Mo love sense of humour yín, ẹ kàn ń ṣàwàdà, ẹ ń feel free. You know something? Ṣé ẹ lè lọ máa bá àwọn eléré yẹn ṣeré?
Bẹ́ẹ̀ bá rọ opportunity wọ́n ṣe.
Yeah.
Nígbà tí mo wà ní primary one gan, mo ṣeré, àṣeré ní end of the year party, mo ṣe wèrè. Wèrè.
Ah, no. Okay, anyway, so torí lẹ́hùn yẹn tá a ṣe wà lóyìnbó, mo máa ń bá àwọn kan sọ̀rọ̀ torí wọ́n pé ṣé mo Muideen, ṣé mo Ṣẹ́gun Ògúngbè. I can introduce you to those intelligent people. Wọ́n á gbé yín lọ level tẹ́ fẹ́.
Introduce me, introduce me.
Ọ̀gá tó gbá bẹ̀yẹn lọ, ẹ ṣe fàájì
Wọ́n àwọn ò ṣe fàájì, wọn ò ní pẹ́ mú bíìlì wa ọ̀gá.
Ẹ mú.
Mr. Willie.
Ẹ jẹ́ kó mọ̀ pé wà ń bẹ̀.
Èmi ò Ẹ gbúrò bọ́.
Ẹ jẹ́ kó mọ̀ pé ti débẹ̀. Ẹ control bẹ̀yẹn fún mi sà. Nice man, nice man.
Ọpẹ́ mi kì í tó, ojoojúmọ́ ni ó mọ̀ dúpẹ́. Ọpẹ́ mi kì í tó, ojoojúmọ́ ni ó máa yọ̀.
Baálé mi, ẹ dákun, ẹnì kan bá fún mi o.
Kí ni bá fún ẹ?
Gbogbo rẹ̀ yìí tó ń yọ̀tọ̀ mi yìí, tí gbogbo nǹkan ń dà, tá à ń jẹun tínú wa ń dùn. Lè jẹ́ pé oṣù kan láti gbà wẹ̀ rẹ̀.
Dá padà, dá padà bí mo ti sọ̀rọ̀. Kí ló fẹ́ fa gbogbo òsì orí bùn rúòsì ọ̀rọ̀ wo nu? Wọ́n fẹnu òfo rẹ, wọ́n fi bà ayé mi jẹ́ o. Wọ́n sọ̀rọ̀ òdì sínú ayé tèmi o, eléyìí òkè. Dákun, ṣé ká sọ wípé ọ̀jẹun yóò jù ní àbínú rẹ̀ dùn jù? Nígbà tí Ọlọ́run bá wa ṣe nǹkan tí gbogbo ẹ̀ yọ̀tọ̀ mu báyìí tó wá ń sòdì ọ̀rọ̀. Ṣé nígbà tí wọ́n fẹ́ jáde láàárọ̀ ṣe dákun ọ̀rọ̀ pé ọ̀jẹ̀rú eléyìí nírọ̀lẹ́?
Ọ̀nà ló jẹ́ mọ́ sọ bẹ́ẹ̀. Àbí baálé mi tó jáde ńlé kúrò láàárọ̀ ẹ̀kọ́ rẹ̀ ní gbogbo rẹ̀ wá ń ṣe yọ̀tọ̀ mi yìí.
Elérò kiri.
Kódà bí èèyàn so ẹran mọ́lẹ̀ gan, yóò ṣàfún ní nǹkan jẹ. Ábẹ̀lẹ̀ ta sí àwa èèyàn tó fún ní nǹkan jẹ láàárọ̀ yìí.
Pẹ̀lẹ́ jàre ọmọ mi dáadáa. Yóò ti mọ̀ dùnú o. Ara tá à ń wí náà nù. Inú èmi máa ń dùn béèyàn bá ti mọ kàtígórì tó ń wà. Kàtígórì tó ń ká kó bá bìlọ́ǹgì sí báyìí tó bá ti dá mọ̀, inú èmi máa ń dùn ni.
Kàtígórì wo?
Kàtígórì ẹranko ni. Ibi tó bìlọ́ǹgì sí, ebi fúnra náà lọ sọ fúnra rẹ̀. Ó ní béèyàn bá ti sọ ẹran mọ́lẹ̀ báyìí yóò fún lóúnjẹ, ó ti mọ̀ pé ẹranko ni ọ́.
Èmi lẹranko.
Ọba jẹ́ ẹranko sọ́yẹ kọ́ ọmọ sọ̀sọ̀ kú sọ̀rọ̀ ètò ọ̀sọ̀ òun náà. Kọ́ tiẹ̀ mọ ronú, ọmọ ronú positive, positive lọ síwájú, lọ síwájú, wo ronú positive, ọ ronú negative. Àrà tá a sọnù, àdúrà tọmọ yìí gbà fún mi láàárọ̀, òun ló fa gbogbo ilé ìtọ́ ń jẹ. Torí pé ó ní n ó bá láàánú pàdé, ó ní pé òde ó da, òde sì da, mo sì bá láàánú pàdé. Bí mo ti rìn pàdé Mr. William nù, aráàlú èbó ni. Ó ṣẹ̀ dé láti ìlú èbó. Ó ní kinní kan owó ni wọ́n ń pè. Ó lówó tó lè spend on his own lọ́tọ̀lọ́tọ̀. Wo bó ti gbé mi fúnra mi jáde nù. Kò sí tí ń jẹ tán lónìí. Oríṣiríṣi ibi oríṣiríṣi là ń káàkiri, là ń káàkiri, là ń káàkiri. Òun ló wá sọ pé àṣírí mo níyàwó àtọmọ ńlé o, kí n ra nǹkan kan náà kí n rè fẹ́yìn náà ńlé o. Kó ti jẹ́ ọgbọ̀n sí lẹ́nu nù.
Èèyàn dáadáa.
Táwọn mọ̀ pé sọkúsọ lọ́mọ fẹnu rẹ̀ sọ. Ṣé tí wọ́n á sọ̀kì ẹ̀? Ó ní pé látòní lọ títí tóun ó fi padà sílùú èbó. Ó ní òun ò gbọ́dọ̀ rí mi pé èmi ń fi ọkọ̀ gbéyàn káàkiri káàkiri mọ́ o.
Kí wàá láàmú jẹ, kí ló dé?
Ó lọ́dọ̀ òun ni kí n mọ rìsúùmù sí látàárọ̀ dalẹ́ yín mọ̀ wà pẹ̀lú òun, òun sì mọ̀ fún mi ní 30,000 naira. Má pariwo, má pariwo, kí sọ ẹni bá ta èèyàn ife èèyàn fọwọ́ bò ni ò dákun.
Ah, iṣu yìí tàǹtàkùtà. Ah, 30,000.
Ọmọ pọ̀tà.
Ah, Ọlọ́run mọ̀ ní bàlámọ̀ rí wọn jẹ́ o.
Sọ ti rí nísìsiyìí pé ayé àjẹpẹ́ la jẹ.
Ah, àjẹpẹ́ rí o.
Òun ló jẹ́ kó ní ọmọ wá lẹ́nu mi látọ̀rọ̀. Ọmọ mi ó ṣe àdúrà rẹ gbà lórí mi.
Ah.
Dádì mi, aláàánú kan tó ju àwọn púpọ̀ lọ, òun lẹ pàdé yẹn o.
Aláàánú kan tó ju àwọn èèyàn tó pọ̀ lọ́mọ pàdé. Sọ gbọ́n tó mọ sọ jáde lẹ́nu.
Ẹ dìímú dáadáa.
Kí n dìímú dáadáa sínsín.
Wọ́n jọ jábọ́.
Ń ṣe bẹ́ẹ̀, ń ṣe bọ̀ tìrì, ń dìímú dáadáa. I promise.
Ẹ má lónú méjì o.
Kí n má lónú méjì pẹ̀lú rẹ̀.
Ọlọ́mọ lòún méjì.
Kí n má lónú méjì pẹ̀lú aláàánú mi.
Ẹ gbọ́ ìkìlọ̀. Ẹ gbọ́ ìkìlọ̀.
Kò bá tán, ẹni ọjọ́ kìlọ̀.
Ó sì dán lójú pé mèrè kọ́ lọmọ rẹ̀.
Ọlọ́run mọ̀ jọ, mi ìbí máa mèrè. Ọmọ mi fún wọn aládùúráìsì mi. Ó ní ọmọ lòdún méjì pẹ̀lú aláàánú rẹ̀. Ó sì ní ogbó kìlọ̀, ó sì á lè ìbá àdúráìsì gbò fún ọ.
Wo ẹ̀yin lẹjọ wọn ẹ sáà ìyá eléyìn òkè ọmọ kò yé wa sí gbogbo ẹ̀ náà kàn dàpọ̀ inú ilé gan pàápàá mi àtàwọn ghost oríṣiríṣi lájọ ń gbé lájọ ń ṣe àwọn spirit ẹ́ ah lọ́wọ́n ṣàánú yàn kò sí wà láburú.
Ìwọ gan bàbá àkúdà yá.
Mo ti gbọ́, mo ti gbọ́, èmi ṣe ní jìbìtì ńlé wa.
Mommy.
Ọkọ mi káàbọ̀ o. Ṣàlàáfíà. Ètò ojú ẹgún régé yìí.
Mommy, guess what? Mo ti padà ríṣẹ́.
Ha!
At last.
Látọjọ́ yìí ọkọ mi, ó kú oríire, ó ti ríṣẹ́.
Yes, mommy. Yes, ma.
Gbogbo wàhálà ojoojúmọ́, ìrìn nínú oòrùn.
So, hotel tí mo lọ submit application sí, tí mo lọ ṣe interview yẹn,
Níbo wá ló ti ríṣẹ́ sí? Tó ti lọ ṣe interview lọ́jọ́ yẹn, àwọn ọlọ́pàá ẹ̀ padà.
àwọn náà pè mí, ọmọ ìdíbẹ̀ náà fún mi lẹ́tà.
Ah!
I'm so happy.
Ọ̀rọ̀ mi dayọ̀, Olúwa ò ṣé, mo dúpẹ́.
Gẹ́gẹ́, gẹ́gẹ́.
Ah! Ọkọ mi, kú oríire.
Yes, mommy.
Oh, kú oríire, inú mi dùn. Ah ah. Eh?
Ah, at last, finally, mommy.
Oh, Olúwa máa ṣe o.
Ẹ wo, mi tí ẹ fẹ́ máa sọ lójú yín ni, like, inú mi ò kí ń dùn bí mo ṣe rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣiṣẹ́ yẹn. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi o, because máa ń wò pé kí ló dé tí ìyá yìí ṣe gbogbo wàhálà yìí, tèmi ò tẹ̀ wá rí nǹkan kan fi assist yín. Òun ni mo ṣe bẹ̀rẹ̀ sí ń wáṣẹ́ kiri látijọ́ yìí. Ọlọ́run gan mọ̀ pé ká ní pé ó wà lọ́wọ́ mi ni. At this age, ẹ ní máa ṣiṣẹ́ mọ́ o. Ah, ẹ kò máa jókòó síbì kan ní tí màá máa fún yín salary. For real, but at least eléyìí náà máa help me see. I'm so happy.
Ọkọ mi, inú mi dùn. Ẹ àmọ́ ó ti mọ́ra.
Yeah. Ah.
Ṣé bí èmi náà ni máa tọ́jú ọmọ mi?
Mm-hmm.
Nísìnyí tó dẹ̀ ti ríṣẹ́ sìn, ọkàn tèmi náà balẹ̀. Wípé gbogbo á lè wúlò fún rẹ̀, wàá dẹ̀ wúlò fẹ́mi náà.
Yeah.
Ah! Olúwa o ṣé o, mo dúpẹ́, o kú oríire.
Thank you, mommy. Ah, for real.
Ẹ ṣó wá rí o. Àmọ̀ràn kan ni mo wá ní fún ẹ o. Ṣó ríṣẹ́ tó rí yìí, ìwọ náà mọ nǹkan tójú ẹ rí kó o tó rí.
Okay. Yes.
O mọ bó ṣe ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri kó o tó jàjà ríṣẹ́ yìí.
Yes.
Má bá wọn dámọ̀ràn kí lọ̀gá lè ṣe. Ah! Ọ̀gá lè ṣe mẹ́wàá o. Ṣáà kọjú síṣẹ́ títí ẹ. Mo dẹ̀ mọ̀ pé tó bá ṣiṣẹ́ ẹ dáadáa, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ìwọ náà wàá rí promotion, wọ́n á gbé e sípò gíga.
Amen. But mommy, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, èmi mọ̀ pé ó normal, unnecessary kẹ́ advice mi. But yín náà mọ ọ̀rọ̀ ọmọ tèmi jẹ́, mọ̀ pé mi ò kí ń kọjá àyè mi. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kọ́ mi, èmi náà gbẹ́kọ̀ọ́, mo tún kọ́ra mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Èmi kò ń lọ síbẹ̀ láti lọ fi make owó kí n lè fi assist yín ni o. Kò sí nǹkan tó kàn mí gbogbo ẹni tó bá ń ṣe ń bẹ̀ o.
ó ti dà bẹ́ẹ̀, ó ti dà.
But I'm so happy.
Mo ti dáná tán o, kò dẹ̀ jẹun ló kù.
Ebi ò pè mí o. Ṣe tẹ̀lé eléyìí tí mo rí ṣe nínú mi ń dùn, ẹ wò, mo ti yó. Mi ì tí ì jẹun but mo ti yó.
Ah! Tèmi dẹ̀ ti ṣe wàhálà gbóúnjẹ kalẹ̀ fún ẹ, ó wá ní jẹun.
Ah, ẹ máa jẹ́ later. Ẹgbẹ́ ilé ẹ ṣe ti jẹun.
Èmi ti jẹun, wọ́n ni mò ń dúró dè.
Máa jẹ́ later. I'm so happy and thank you for everything, mommy.
Kú oríire ọkọ mi, wàá ṣoríire, wàá ṣoríire o.
Amen. Amen.
Bàbá láti are you ready?
Ṣé kí bá yín ṣe?
Yes, sir. One for mama, sir, one for my. Ah! Ká ní kì í ṣe pé mo sá school ni.
Tell me what's up.
Èmi gan fúnra mi báyìí. Ibi tó yẹ kí n wà ní ìsìn. Ah! Ẹlẹ́dàá mi.
Mr. Kasali.
Ẹ tútù ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Mr. Kasali set àwọn chop life crew. Àgbà bọ́là. Àwọn gangan gangan ní
Bàbá tó jayé jù. Ẹ tí rí kankan, no bottles going down.
Sẹ́rí, irú ẹ̀yin báyìí ọ̀rọ̀ yìí máa ń fọ́nì tì mí ni. Tó bá jẹ́ pé ilé olówó náà ti tọ́ yín ni, ẹ rí wípé gbogbo eléyìí ò sí pé èèyàn jayé rárá. Routine olówó gangan rè kéèyàn jí lóòrọ̀ kó mutí, kó jẹun, kó ṣe ohun tó wù, olówó ní síbẹ̀. Ṣùgbọ́n ṣe rí ìgbà tẹ́mi náà sì wà ní tálákà bíi tiyín, tá a bá jẹ ẹyin díndín lásán lẹ́ẹ̀kan nínú ilé wa, gbogbo ayé ní ọgbọ̀n wá gbọ́, ah, ẹ máa lówó gan, ẹyin díndín lẹ jẹ lóòrọ̀, èló wọ́n tẹ̀yìn, èló, how much is egg? Àmọ́ ó ti jọ ẹ̀yin lójú, kò já wa lójú. Ṣùgbọ́n ìtọ́ wa yà lẹ́nu ni pé ọba mú ọ̀rá ìgbésẹ̀ wa tó fi po kọ mi ní Mr. Kasali. Ó dẹni kejì tí yóò tún fọ́ra English po kọ mi lẹ́yìn Mr. Willie, ìwọ tún ni. Àmọ́ ká má pọ̀ ò fine.
Ẹ̀ẹ́, ṣé lóòótọ́?
Ẹ tún gbọ́ ṣẹlá ọ̀tọ̀. Àmì ò gbọ́ rí ṣẹlá ọ̀tọ̀. Wo wo ká má parọ́. Ọ̀ yàtọ̀ sáńgẹ́lì. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan?
Ah, anyways, Mr. Kasali, mo kàn rí pé ẹ kàn ń mọtí ni ẹ tẹ̀ wọ́n pé ẹ fẹ́ order fún oúnjẹ. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ jẹ?
Kí ló sọ náà sọ̀rọ̀ àmì?
Oúnjẹ.
Oúnjẹ. Dákun ká má parọ́, ṣé kúkú ní ọ́fíìsì tiẹ̀ ni?
Yes.
Kúkú lọ wà. Á jẹ́ pé ọ̀kan náà àwọn áńgẹ́lì tó ní yọ̀mọ̀ gbọ́njẹ fún wa ní àlùjọ náà nínú wọn ni ọ. Ibẹ̀ lọ ti sá wa mọ́ parọ́.
Ṣé ọmọ ń jẹun lálùjọ náà ni?
Yes. What's going on here?
Mo fẹ́.
Ṣé time tó yẹ kó wà ní kitchen kó máa ṣe oúnjẹ fáwọn lodgers, ó wá wà pẹ̀lú customer ń bí báyìí, ẹ̀ ń dápara, ẹ̀ ń dọ̀wẹ́kẹ̀. Kí ló ṣe ẹ́?
Mo rí wọn tó ń mọtí ni, mo dẹ̀ wò pé òkè pé kí wọ́n bá wọn pé ọtí nìkan ni wọ́n mu, wọn ò jẹun ni, kí n dẹ̀ take order wọn.
No evidence abi? You go explain tire.
Ìwọ rí wọn bí ẹni wípé wọn lè máa mọtí kán máa jẹun, òun ló jẹ́ kẹ́ máa dápara, kẹ́ máa ṣe.
Sorry o, manager, sorry to interrogation. Ẹ má bínú, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ṣé gbogbo tí wọ́n ṣe náà sí ara ṣẹ́ wọn náà kọ́ ni pé kí wọ́n attend sí àwa customer? Ṣé bí ẹ kọ́ síta mẹ́ pé hospital níbí àbí kí lẹ pè náà?
Kì í ṣe hospital. Nǹkan tá a kọ síta ni wípé hospitality it's our priority.
Ẹ ṣé bára ẹ̀ náà ni wọ́n ń ṣe? Ṣé bí wọ́n dá customer lóhùn náà ni? Ṣé wọ́n mọ̀ lè jùmọ̀ customer, wọ́n máa lera mọ́ customer ni?
Mr. Kasali, ẹ má bínú tẹ́ bá get nǹkan tí mo sọ wrong. I know that customer it's always right. But nǹkan tí mò ń sọ ni wípé ó ti ń go extreme.
Sá?
Nǹkan tí mo mean ni wípé ó ti ń pẹ́ ń bí, ó ti ń kọjá àyè ara ẹ̀.
Kí la wá fẹ́ jẹ báyìí?
And you are still standing there. Get back to work! Tó bá yẹ máa sọ pé orogún ìyá yín ló ṣe tó bá sáàkì yín. Ẹ máa máa jùdí òṣì káàkiri, ẹ fẹ́ kó bá àwọn ẹni ẹlẹ́ni, ẹ fẹ́ kó bá àwọn customer.
Manager, you are a bad boy. You are a bad boy.
Lọ́nà wo ni?
Ọ yàtọ̀ sí àbúrò mi kan, Dáre Agbẹjọ́ ni.
Lọ́nà wo?
Òun ní balógun obìnrin. Bóun náà ti mọ́ sọ wọn rí, tí mọ́ sọ. Ẹ dákẹ́ má bínú. Ṣé staff yín lọmọ yìí gangan? Ẹ mọ́ parọ́ àbí àwọn yìí?
Ah, ah, kí nìkan tó ń try àti sọ? Ìkan lára àwọn staff wa ni.
Ẹ má parọ́.
Ah, ah, ìyàwó bíi ti báwo, ókè ẹ wò pé bí mo ṣe ń bá wí yẹn ó pọ̀ jù. Ah, kò rí bẹ́ẹ̀. Iṣẹ́ mi ká mi lára ni. Èmi ò fi iṣẹ́ mi ṣeré.
Ẹ kú sẹ́.
And another thing, Mr. Williams nǹkan sá.
Ah, Mr. William ń bẹ wọ́n ṣe fàájì lọ́wọ́ wọ́n sùn.
Òkè àwọn ń ṣe fàájì lọ, ẹ̀yin náà ń ṣe fàájì ń bí.
Bẹ́ẹ̀ni. Ṣé kí wọ́n fẹ́ náà nìkan kájọ kátẹ̀jọ ìdarí?
Ah, ó yé mi, ẹ ṣé, mo really appreciate. Mo appreciate offer yín. Bó ṣe mọ̀ pé other staff náà, àwọn náà wọ́n lè máa fẹ́ ṣeré àbí kán má ṣe nǹkan tó yẹ kán ṣe. Mo ní láti lọ bójú tó wọn ṣá.
Yeah, you got it.
All right.
You got it.
Kenny, nice day. Ẹ wá gbádùn.
Bad bad boy, bad boy.
Mr. Kasali.
Dákun mọ́ mi, mo fẹ́ bèrè pé sọ́kọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́ parọ́, mọ́ parọ́. Bóò ni àwọn méjèèjì ti jẹ́ síra?
Mr. Kasali, èmi ò mọ̀ ń pa ìyẹn o.
Ó tún kú question kan.
Ìgbà tí wọ́n ń bá wílẹ̀ pé kí ló tó ń wo manager tó ń lejú tó ń lejú, kí ló ṣẹlẹ̀?
Ha.
Kí ló ṣẹlẹ̀? Sọ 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 fún mi.
Ah, Mr. Hey. Nǹkan tẹ́ ń sọ yé mi mọ́.
Oh yeah, oh yeah, oh yeah. Oh yeah, you understand?
Babe, kí ló ṣe tó wá dá dúró síbí báyìí?
Kí ni ò ṣe mí, ta ni babe ẹ̀? No, kí ni meaning nǹkan tó perform bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́? Ṣàlàyé fún mi, what was that for? Lójú àwọn customers, ó dẹ̀ embarrass me.
Má bínú, kì í ṣe pé mo intentionally embarrass ẹ. Bó owó bọ́bọ́ tó jókòó pẹ̀lú yẹn, bó ṣe ń wù ẹ́, bó ṣe ń wù ẹ́ ló ń pẹ́nu la, ó tún pété là. Ó dẹ̀ kó fẹ́ fojú bọ́ gbogbo aṣọ lára ẹni, ó tiẹ̀ ti bọ́ tán ni nàá, bẹ́ẹ̀ lára ẹ̀ ń gbọ́n, lára ẹ̀ ń gbọ̀n.
Ẹ̀hẹ́n. No, kí ni yẹn fi kùn ẹ́? Kí ló fi kùn ẹ́? Ṣàlàyé fún mi. Ah, àbí wọ̀kọ́? Tó máa ń send salary ẹ̀ sáwọn family ẹ̀ lé. No, ṣé ò tí ì marry àbó ò tí ì bímọ ní àbó fẹ́ fẹ́ mi ni?
Please stop it.
Make it make sense.
Má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn náà. You know I love you. And I must admit to it, I'm a jealous type.
Oh, really?
Yes.
You are a jealous type.
And you know I love you. It's like my life depends on you. Just má bínú.
Ṣé o sì? No, ṣé o ò rí pé o wà self-centered?
Ṣé mo wà self-centered ni?
Bí mi lẹ́ǹkan sí. Ah, ah. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, let this be the first and the last. Jọ̀ọ́, nǹkan tó ṣe lẹ́ǹkan yẹn mi ò fẹ́ kó tún repeat ara ẹ̀. Mo bẹ̀ ẹ́ ni, torí Ọlọ́run.
It's okay. Dúró dúró náà. Next time, èmi náà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, but please, ìwọ náà limit àwọn eré tó ń bá àwọn customers ṣe náà. Ọ̀tọ̀ ní nǹkan tó máa wá wá, kọ́kàn wá gba room, kọ́ ṣe fàájì. Ọ̀tọ̀ ní nǹkan tó máa tójú bọ̀, nǹkan tí wọ́n pè wọ́n sí náà máa ṣe. Kò make sense now.
Èyà, okay, mo ti gbọ́.
Please, love, just hug. Ṣé o ti ń lọ ni?
Okay. Bọ́bọ́ yìí kò funny. Mo kàn rẹ́rìn ni. Kò funny, nǹkan tó ń ṣe yóò funny.
Má bínú náà, mo ti bẹ̀ẹ́, ṣé o ti gbọ́? Ń sìn mo mọ̀ nǹkan tó máa bá mi perform.
Mo ti gbọ́. Let me get back to work.
Are you sure? Babe, kò sí hug.
Bébù ẹ̀dá.
Ẹ mọ́ hùwà ìkà o, kẹ́sì mọ́ ṣe bí o.
Babe.
Mo ní kẹ́ mọ́ hùwà ìkà o, kẹ́sì mọ́ ṣe bí o. Torí èsùn ìwà ìkà ò pé. Èsùn ìwà ìkà ò pé.
Look who we have here. Oh.
Ó ìwọ ẹ wò ẹ tẹ̀ fọwọ́ make ara yín comfortable, ẹ̀yin ẹ jókòó báyìí. Ẹ jọ ah ah.
Engineer Ṣọlá.
So ìwọ ló wà ní duty lẹ́nìí.
Ah, now.
Ọkàn mi ti balẹ̀ báyìí pé gbogbo nǹkan tí n bá fẹ́.
Ọkọ̀ yín gbọ́dọ̀ balẹ̀ ní ẹkújọ́ mẹ́ta.
Àwa ni.
Níbo lẹ gbà lọ látijọ́ ìyá àárín yìí? Kí ló ṣẹlẹ̀? Ṣé ń bá wa jà ni?
Mi ò bá yín jà. Agbaṣẹ́ kan sí north ni. Àwa ń jayé ti north mọ́ra. Bọ́n sìn mo ti dé. Ó dẹ̀ rí bí mo ṣe dé báyìí, mo dé tẹrùtẹrù ni.
Bẹ́ẹ̀ ni tí tẹ̀rùtẹ̀rù lábùké ń wọ̀lú. Mr. Ṣọlá.
Oge ìtẹ̀wọ́ fún mi kí ní as usual jàre.
Engineer. Engineer. Engineer, engineer.
Ìwọ má worry. Transfer ni máa ṣe sí ẹ.
Okay.
Ó dẹ̀ mọ̀ bí mo ṣe ń ṣe.
Ẹ wá, ẹ wá, tèmi ń kọ́.
Ah ah. O trust mi mọ́. Màá tún ṣe tá tún kún tá tún lé tá tún ṣẹ́kù.
Engineer Ṣọ́lì.
Ẹ wọ ẹjẹ́ àlọ́ ń tiwa. Iṣẹ́ tí mo wá ṣe ni ẹ jẹ́ kí n yanjú iṣẹ́ mi.
Engineer Ṣọlá, ojúmọ́ kan obìnrin kan, ojúmọ́ kan obìnrin kan. Ọlọ́run ní jẹ́ kẹ́ kó sọ́wọ́ ọjọ́.
Ṣé gbádùn ẹ̀?
Mo enjoy ara mi.
Ọmọ mi, ó ṣeré fún bọ́ ẹ fọ́ sílẹ̀ bí ó kiri ká.
Mo fọ́.
Ẹ ṣáà lọ clean up kẹ́ wá ṣèkejì tèmi náà. Ẹ bá tún wá ṣèkejì tán, kẹ́ tún wá ṣèkẹta, ṣó ti yé yín? Àbí kèmí ti ẹ̀ má worry, má.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ó mọ tó ṣẹlẹ̀.
Ìwọ nìkan ló dáyé fún.
Ṣebí ìkejì yẹn mo kàn fi ẹ̀pọ̀ náà ni ìwọ dẹ̀ ti ṣe ọkàn.
Ẹ fi help mi náà náà.
Ok, ó mọ ohun tó ṣẹlẹ̀, relax. Sorry, tó bá yẹ pé mo fẹ́ ní ká ṣe gbogbo fàájì yẹn mọ́jú ni, it's a different thing. Sórí nǹkan tí mo ṣe lè fún mo fi warm up ni so that tí n bá máa sùn lálẹ́, aago 10 àárọ̀ la mi ò tí ì dìde.
Ká ní mo dẹ̀ ti mọ̀ ni, má ti mú vibrator mi wá, má lè fi gbọ̀n.
Ó tún fẹ́ gbọ̀n.
Ah, mo fẹ́ gbọ̀n o, ìgbà tó ti gbọ̀n mi jìgìjìgì, so vibrator lè gbọ̀n mi.
Ìwọ má gbọ̀n kankan mọ́. Nǹkan tó máa ṣẹlẹ̀, ṣòro ọmọ yìí, ó máa ṣe favour kan fún mi. Next time tí n bá tún ní kó wá, ó ní láti wá tún máa ṣe ẹ play.
Okay. Okay. Ah.
I mean, there's no problem with that. Àti jẹjẹ náà ni.
Ẹ máa wá ṣe surprise kan fún yín. Ṣé rówó yín yẹn, transfer tó bá máa rí nsìn, máa fi lé lórí.
Oh, stop playing, stop playing.
Àwọn ọmọ yóò láwọn pa mi.
Oṣù mọ̀ jí o, àwa tá à ń ṣiṣẹ́ oṣù la mọ̀ pé oṣù jí. Ẹ káàbọ̀, ẹ kú dé, ẹ kú rìn.
Àwọn ọmọ yìí ti ṣe mí jàmbá. Wọ́n ti ṣe mí jàmbá. Dead. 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 Jọ torí Ọlọ́run, àwọn ọmọ méjì kan jáde nínú yàrá mi sìn, jọ bá mi dá wọn dúró, má jẹun lọ.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí problem sir?
Ẹni dá wọn dúró, wọn ò gbúdọ̀ lọ, wọn ò gbúdọ̀ lọ, jẹ́ kí n mú fọ̀ mi, wọn ò gbúdọ̀ lọ, wọn ò gbúdọ̀ lọ.
Sẹ́ẹ̀rì látànà tẹ́ ti wọlé lókun ẹ̀mí yín ti ń bẹ lọ́wọ́ mi. Èmi mo sọ gbogbo.
Ṣé gbé CCTV síbí báyìí ni?
Mo àti ní lọ́kàn pé ìní jẹ́ jáde bẹ́ẹ̀ bá bísà fún mi.
Wàhálà yìí pọ̀.
Jẹ́ kí n bá wọn kọ̀ọ̀kan.
Ṣé wọ́n ní ká
Jẹ́ kí n bá.
Ọ̀ gbúdọ̀ lọ, ọ̀ gbúdọ̀ lọ, ọ̀ gbúdọ̀ lọ. Ẹ́
Kí ló ṣẹlẹ̀? Ṣé lè ń jó ni?
Ẹni tó gbé yín wá ló ní ká má jẹ́ kẹ́ lọ.
Kò yé mi, ṣọ́sọ́wọ́ ẹ̀mí wa ni.
Kí ni order from above ni? You are going nowhere.
Ẹ wo, ẹ wo, ẹ wo, bó ṣe sọ̀rọ̀ ni o, ẹ gbúdọ̀ lọ, ẹ yà wèrè ni, ẹ gbọ́dọ̀ gbẹgbẹ gbẹdẹ gbẹ.
Ẹ kí fún yín lọ́wọ́ tí máa fún yín ká máa lọ jèrè.
Ẹ náà ẹ náà ní lọ fẹ́ gbẹ̀jẹ̀ lẹ́nu mi. Ẹ náà.
Mo bọ̀ sálẹ̀, mo bọ̀ sálẹ̀, wọn ò gbúdọ̀ lọ o, wọn ò gbúdọ̀ lọ.
Èmi ò mọ̀ nǹkan tẹ́ ṣe. Ẹ ṣáà mọ̀.
A ní èrì sórí sẹ́sàn.
It's fine, it's fine, it's fine. Don't touch
Wọ́n jẹ́ àlọ́ jẹrẹ, kò sí kankan tó máa ṣe, kí ló ṣẹlẹ̀ àmúkọ.
Ẹ ṣáà ní sórí sẹ́sàn.
Don't lay your freaking hands on me. Rubbish.
Má tì mí o.
Ẹ behave o. Ẹ behave, ẹ jọ̀ọ́, please. Let's just move, just move, please. Move.
Ẹ ṣáà mọ̀ ní mo ní sórí sẹ́sàn.
Ẹ wọ ẹjẹ wọlé náà. Ẹ wọlé madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wọlé.
Sọ́ni bàbá yẹn jẹ́ nínú gbé bọ̀dá ní ọ̀pá. Ọlọ́jọ́ ọ̀gá
Ẹ wo, wọn ò gbúdọ̀ lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? We have sir, kí ló fariwo?
Manager, manager, Ẹ farabalẹ̀, ẹ máa rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Yes.
Ẹ wo, question kan lèmi ní fún yín. Ìgbà tá a ṣe tán, ṣé mi ò fún yín lówó yín?
Yes, and so? Ẹ fún wa lọ́wọ́ sọ.
Ṣé mi ò tún fi additional money lé lórí?
Ẹ wo.
Ẹ wo tó bá kọjá bí tó wà yẹn, tí n bá fún ẹ nígbàjú, wọ́n á gbé ẹ dé gbóbì ní lójú ẹsẹ̀. Ẹ wo, nǹkan mi tẹ́ kó ní kẹ́ kó fún mi.
Nǹkan ọmọkùnrin yín.
Ọmọkùnrin báwo ṣé ẹ bóyá kẹ́ wá bẹ́ẹ̀ yín o.
It's okay, it's okay. Engineer, ẹ jọ̀ọ́, kí ni nǹkan yín tán kó?
Bọ̀ ẹ ṣe bí wọ́n pé nǹkan tán kó kan kò jáde.
Hey, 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 ladies, please. All right, ladies, please. Kí lẹ gbà lọ́wọ́ engineer?
Ẹ̀yin náà ti gbọ́ nínú nǹkan tẹ̀gbà lọ́wọ́.
Ẹ̀yin àǹtí méjèèjì, ẹ̀yin náà sọ̀rọ̀.
Àbí?
Kí lẹ kó lọ́wọ́ wọn? Because mo sure pé tẹ́ ẹ̀ bá kó nǹkan lọ́wọ́ wọn ní wà aggressive to this extent.
Kí lẹ kó, ẹ sọ̀rọ̀.
Ẹjọ́ títí ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́. Ṣé mo kébì ò lè fẹ́ wá síbí báyìí? Ṣé mo kébì ò fẹ́ wá síbí báyìí?
Ẹ wo, ojú ẹ ti bàjẹ́ látọdún wo ni tó bá ṣe kíní tí bá fọwọ́ sí gbá ẹ lójú.
Engineer, ẹ̀yin náà ẹ má fún wa ní gbódìdí ṣọ.
Àbí?
Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ, nǹkan tó bá kó òun ní kẹ́ jẹ́ ká mọ̀, ká lè mọ báyìí máa tákùlẹ̀. Ká lè gbà lọ́wọ́.
Ṣé ẹ fẹ́ mọ nǹkan tó ń gbà? Now, ìgbà tá a jọ ṣeré tán, tíṣù tá a fi nu gbogbo nǹkan tá a jọ fi nu, tá a dà sílẹ̀ bẹ̀, wọ́n ti kó.
Okay, ladies. Please. One house, please, please, please.
Ẹ wò sẹ́nitọ̀ àbí kí ló ń forúkọ ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́ rárá.
Ladies, please. Ladies, can we search your bag, please?
Our bags?
Yes.
Yeah, it's fine. You can go ahead.
Darasimi.
Emma, please be careful with the bag. It's expensive. It's expensive.
Ẹ gbé wá àǹtí, ẹ gbé wá, ẹ jẹ́ kára yín balẹ̀.
Hey, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyà. Ọ̀n lẹ́rù.
Can you see?
Ẹ̀bá mi tó bá dé ṣe ṣáà lè máa.
It's okay, ní ṣe máa pariwo jọ. I think there is a mix up somewhere. Ẹ wo, a ti search gbogbo báàgì wọn. A rí nǹkan kan bẹ́ẹ̀. Ṣán lè máa lọ sà?
Ẹ wò ó.
Kálàáfíà ti ìjọba.
Ṣé ẹ wò tẹ́ bá kọjá bí tẹ́ wà yẹn? Ẹ wò mọ́níjà.
Sà.
Tí wọ́n bá kúrò níbi tán wà yìí, hòtẹ́ẹ̀lì máa gbaná ni.
Ah!
Wọ́n ló tẹ̀lé máa gbaná o.
Ẹ wò, tọmọdé yìí bá gbọ́ngbọ́n kúkú, èmi gà gbọ́ngbọ́n sísìn. Ẹ ní sùúrù.
Call your police, they are here.
Wisdom.
Hello bàbá.
Ẹ má jẹ́ kí mátà ẹ̀ escalate.
Àwọn ọmọ kan tí mo gbé wá sọ́tẹ̀ bàbá. Tíṣù tá a lò, gbogbo nǹkan tá a lò tó dà sílẹ̀.
Ẹ má jẹ́ kó escalate o.
Ṣé níbi tó wà yìí náà?
Let's pray in the name of Jesus, in the name of Jesus.
Níbi tó wà yìí, bàbá ẹ̀ gbélé gbọ́. A ní ẹ máa gbélé gbọ́ sà. Ẹ wò, mọ́níjà, mọ́níjà, mọ́níjà. Ẹ sọ fún wọn sìn pé kán kó kinní yẹn lẹ́lẹ́rọ̀. Torí mo fi ń dá yín lójú pé níbi tó ń wà yìí, tíṣù ìwà lára wọn.
Hey, hey, ladies, ladies, ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ lẹ́bọ lẹ́rù, ẹ jẹ́ kán search yín again. Dára sí mi. Please, search them thoroughly. Please.
Hey.
Dára sí mi, do your job.
Hey, like, hey.
Ha.
Ah.
Ah, sùúrù, bó ti ṣe sùúrù. Ẹ rí tí mo rẹ́rìn ni.
Ó yé mi ó yé mi náà, tissue ni, ó yé.
Tíṣù la pè é. Torí tó bá dé tí bá fọwọ́ sí gbá ẹ lójú.
Gbàdúrà. Ṣé ikú nǹkan ni tẹ́ bá kó kò yẹ kẹ́ máa ṣe tó tó ìnà? Ẹ̀jẹ̀ ní sùúrù, ẹ̀jẹ̀ ń stress mi.
Má bínú bá mi níbi tí èyẹ tó ti bá mi. Ẹjọ́.
Do your job.
Kò sí kankan bẹ́ẹ̀ tí mo fi tán ẹ tó bí.
Ẹni sùúrù, ẹni pé kò sí nǹkan kan lábẹ́.
Kò sí.
Ṣẹ́sẹ̀ ń dùn mí.
Ó máa ń jọ bẹ́ẹ̀.
Ó ní ìpè gbòsẹ́sẹ̀ tẹ́ kò lẹ́sẹ̀ ni.
Ó máa ń jọ bẹ́ẹ̀. Mo lè gbó ni, mo lè gbó.
Ẹ ti rí nǹkan.
Uber, ẹ wá ta.
Wait, just hold on.
Mo ti wá rí pé criminal.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí nǹkan?
Criminal ni.
Engineer.
Ẹ dúró ká ẹ farabalẹ̀ kẹ́ kí n ṣàṣe.
Ó sì kú o, ó sì kù.
Criminal lẹ́yìn méjèèjì.
Criminal.
Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ o. Ẹ̀yin yìí ìyá wèrè gan o.
Ṣé ẹ ti rí?
Quiet, please.
Àwọn lè bá.
Ẹ̀yin Gẹ̀ẹ́sì ẹ̀ mà ní guts. Àyà kò yín gan o. Wọ́n béèrè lọ́wọ́ yín sìn. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ kankan. Àṣé ẹ ti sin sára. Tíṣù òní ẹ ah ah. Ok, Ọ̀túnba, ẹ jọ̀ọ́ ẹ̀yin máa bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Nǹkan tẹ́ fẹ́ ká ṣe fún wọn gan ni kẹ́ sọ fún wa. We will take the right steps, sir.
Fola, please call the.
There is no need for that. There is no need for that. Àwọn eléyìí, ọlọ́pàá, ẹ wo ẹ̀yin ẹ má dààmú ara yín. Ṣebí mo ti recover tissue. Ìyẹn náà ti tó. Ṣé ẹ rí nǹkan tí ò yé àwọn eléyìí ni pé ọmọ àjẹ́ ayé kan ò lè gbójúgbójú títí kó pọ̀ ọmọ àjẹ́ ọ̀run jẹ.
Ẹ right. Wàláhì ẹ right.
Ẹ̀yin ẹ wá wò ó pé tí mi ìbá pé lọ́mọkùnrin ńkọ́, wọ́n á wá bá tiwọn lọ tán, Olúwa wá di kòròfo. Ẹ jẹ́ kan máa lọ. Ẹ wọ́n á bójú tí wọ́n wájú.
Ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé o.
Àwọn kan á gbélé gbọ́.
Out!
Ìjọba tún dárú ẹ̀wọ̀n wá.
Now!
Ẹ mọ́níjà, ẹ wò ẹ ṣe.
Títí pẹ́ tó ti ń ṣe.
Ògo tèmi tẹ́ ìtàn kó lọ yìí.
Èmi ológo rẹ̀ Olúwa gbogbo mi fún mi.
Hey, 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 guys.
Orúkọ ọ̀tẹ́ni máa jẹ́.
Hey, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀mí ti ń lára. Kí lẹ̀ ń jó ṣe? Get back to work! And do the needful.
Mi bí kò ká sáré ṣe rọ́ọ̀kì prayer. Sorry. Ọlọ́run ní ọmọ àbọ̀rúkọ ọ̀tẹ́ẹ̀lì jẹ́.
Ògùn tí wọ́n fi dáàbò bóra mi.
Ẹnjìníà, àti ẹnjìníà babaláwo ẹnjìníà. Who are these guys?
Ọ̀gá Wìlí. Ilé mi lẹ́bí yìí. Ìgbà wà forí pamọ́ sí rèé o. Síbi àwa la ní gbogbo ọgbà yìí. Àwọn ìyá Grace ni wọ́n ń gbé bẹ̀ wọ́n. Ìyá Junior àti Daddy Junior àwọn ni wọ́n wà níbí. Daddy Joy àwọn ni wọ́n wà níbí. Alájà ni wọ́n ń gbé bí. Emeka ni ó wà níbẹ̀ tó ń ṣe bíríkìlà.
Are you doing well? Ṣé rí gbogbo àwọn tẹ́ ń dárúkọ ẹ̀? Èmi ò rò bí mo mọ̀ wọ́n. Ṣé mo nǹkan tí mo expect kẹ́ gbé tẹ́ gbé nǹkan tá a rọra wá yẹn? Thank you very much.
Ọ̀dọ̀ mi rè.
Ọ̀dọ̀ tí náà ṣe ibi.
Bẹ́ẹ̀ ni.
Wow, it's all right.
Ẹ já wọlé. Ẹ já wọlé. Àlíà! Àlíà! Ọkọ àlejò. Ìròyìn ayọ̀ ńlá ni. Mọ̀bọ̀ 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 ẹ wá fojú ayọ̀ wo nǹkan ayọ̀. Wọ́n ti jẹ́ nù.
Ẹ ra sa o.
Mr. Willie nù. Àwọn ní àmọ̀ sọ fún ọ pé wọ́n wá láti ìlú èbó.
Àwọn ni. Ẹ ra sa.
Mr.
Ẹ ṣeun gan ni. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ wò wọn a máa jíṣẹ́ o. Àlámọ̀rí yín ò ní bàjẹ́. Ṣé gbogbo bí tẹ́ ti fún wa lówó báyìí? Elédùmarè ó mọ̀ bá ń bùkún yín ni.
Àṣẹ o, àmì àṣẹ.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé sà.
Àmì àṣẹ.
Ẹ má bínú madam, ṣé ọmọ yín ni?
Bẹ́ẹ̀ni, it's my side.
Bẹ́ẹ̀ni, ọmọ wa ni.
It's my side.
Ẹ but kí ló wá dé tí ò sí school yẹ kó wà ní school sí ni now?
Ẹ wo, ọlọ́mọ ṣàánú wa ni àwọn tíṣà àwọn ọmọ sójòjò náà bá ní pé kí ni fẹ́ fi kan náà bá yé mi jẹ́ ni. Ó jẹ́ jẹ́wọ́ bùn kan lè bá dá sọ̀rọ̀ o. Ẹ mọ̀ bínú jàre. Àwọn náà ń sòjòjò náà ní àbá àbá sanwó sùkú ọmọ ò gbọ́dọ̀ wá. Wọ́n lé ní ìgbà tá a rówó sùkú san.
Ẹ owó school ọmọ ẹ sàn.
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ ní pákéjì kankan rárá.
Ṣé ẹdun náà àwọn owó tí mò ń fún yín mo expect kẹ́ ti sanwó school ọmọ ń bẹ̀ náà?
Àwọn owó tẹ̀ fún mi òótọ́ ni, àmọ́ ṣe rí àwọn gbèsè tí ń bẹ ńlẹ̀ tówó ń bá kò ká. Ó bá gbèsè ńlẹ̀ ni.
Àwọn ló ń gbèsè ní ìjẹ̀bú.
Ẹ mọ̀ sí o.
Ẹ gbà ẹ máa fi san. Ẹ yẹ ló. Sit down.
Kí n jókòó.
Bẹ́ẹ̀ ni, mo mọ ẹ jókòó sá.
Mo rò pé fẹ́ fọmọ lówó sùkúl.
Mú lè bá sì jẹjẹ.
Ẹ jókòó, Kasali jókòó.
Yes sir.
Alright, madam ẹ̀yin ẹ gbà.
Ẹ ṣé sá o, ẹ ṣé gan ni sá o.
Ẹ sanwó school ọmọ yín bẹ́ẹ̀.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé dádì o.
A dúpẹ́ fọlọ́, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ọlọ́run mo bá ń bùkún yín o.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ.
Ọwọ́ yín ò ní kásàlẹ̀ àpò ilé ìpọ́ o.
Of course.
Madam, ẹ̀yin nìkan ni mo fún torí tá a bá fáwọn tún lè bá gbèsè ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ gbà wọ́n lórí gbèsè mi ò lórí gbèsè tèmi kò lè bá gbèsè lọ.
Ṣé o tẹ̀lé owó ń pọ̀ dáadáa, ó ju owó skul lọ.
Yọ̀ọ̀ra sọ́ọ̀sì náà, yọ̀ọ̀ra bàtà, àwọn báàgì skul rẹ̀ náà sì ti já. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé ẹ̀wọ̀n Ọlọ́run mo bá ń bùkún fún yín.
Èló wọ́n ń ta ṣọ́ọ̀ṣì.
Ẹ Kasali, Kasali,
Yes sir. Mr. Willie.
àwọn àtọmọ náà ní kò kàn yín bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀yà.
Tí n bá ti ń lọ, màá fún yín ní nọ́mbà mi. So tọmọ yìí bá ti ní ìdí nǹkan, tẹ́yin bá ti ní ìdẹ ẹ pè mí directly máa.
Okay sà. Kò sí wàhálà, ẹ mọ̀ wọlé, èmi ò tiẹ̀ mọ̀ pé yín máa rán yín létí gbogbo ìgbà. Ọ̀yà lọ sí thank you daddy.
Ẹ ṣé sà. Thank you, sir.
Pẹ̀lẹ́ o ṣé ọmọ mi.
Elédùà dìídì rán yín sí wa and ẹ sì ń jíṣẹ́. Ọlọ́run ò ní fi ibi san fún yín and àwa náà ò ní abáramọ̀rì jẹ.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n lọ́sẹ̀sẹ̀ sọ fún mi pé olóore mi ni wọ́n ni? Èmi ò wọ́n sì ọ́ léṣe o.
Ẹ Kasali,
I will kill you. See my eyes. I will kill you last.
ẹ wò mí, wò mí, gbọ́ mi, èmi ò mọ̀ pé ó lọ́mọ dáadáa báyìí nílé.
I will kill you. Tàbí kí n fi ọ́ tọrọ.
Ṣé wàá rí torí bọ́mọ yìí ṣe sọ̀rọ̀ yìí, ẹ̀bùn tí mo promise ẹ yẹn máa double ẹ̀ sí méjì.
Ṣá nítorí kó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mò ń bá ṣe é látàárọ̀ ni o. Mo sọ̀rọ̀ rẹ lọ.
Ọmọ dáadáa lọ́lọ́run fún ẹ̀yẹ̀, ẹ̀bùn ńlá lọ́lọ́run gbé sí ẹ lákàtà tó mọ̀ tó mọ̀ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀, I know, I know.
Ẹ̀yin tí ò mọ iyì rẹ̀.
Ó mọ̀ yẹ, do you know problem ẹ? Ìwọ ò kàwé.
Lísètì ni nǹkan mọ́ nǹkan kan tiẹ̀.
Kò jẹ́ kó mọ̀ pé diamond ló gbé sílé. Yeah, he's a good boy, he's a good boy.
Diamond.
Àbí kó dákẹ́?
Irọ́ o, àìkú máa gbogbo lẹ́nu, mo sọ̀rọ̀ lọ.
Ẹ madam, ọmọ ìwú mi lórí, màá fún yín ní nọ́mbà mi.
Yes ma.
Ṣé wá rí nǹkan tí n bá fẹ́ máa fún yín, màá máa fi rán òun sí yín. Bọ̀ kí n tó fi rán òun, màá ti pè yín, ẹ ti mọ iye tó jẹ́.
Ló jẹ́ òṣì kò sí wàhálà sà, kò sí wàhálà, ẹ ṣé gan ni sà.
Wọ́n á ti gbé ẹ̀ ṣe yé yín àtọmọ mi.
Ṣé ẹni kí ẹ má sọ̀rọ̀ ilé ẹ lè jẹ ṣíṣí ara rẹ̀.
Gbà ẹ sórí kínní gbogbo nǹkan tó wà nú ẹ̀ yìí, ìwọ ló ní o. Ṣé yẹn ń sìn kó máa fi jẹ́ lọ school everything.
Ẹ ṣé sá o. Ẹ ṣeun o. Eléyìí pọ̀ o.
Kí ni wọ́n pọ̀? Ṣébí tààrà ní bùtíkì lẹ́ka àbí kí ni wọ́n pè é tá a ti ra supamákẹ́ẹ̀tì?
Ó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan ọmọdé lára. Abẹ́ tó ń jẹ lé. Ṣé kí n sọ ohun tí ẹ máa ń ṣe ká sọ̀rọ̀?
Ká sọ̀rọ̀.
I'm okay.
Should I keep quiet? Kí n dákẹ́, kí n má sọ̀rọ̀, kí n dákẹ́, then ẹ má sọ̀rọ̀. Thank you very much. Ọlọ́run àlọ́ jẹ.
Ẹ ṣé gan ni sá o.
Àmọ́ ńlá.
Ẹ jẹ́ sáyé bàyẹn rà mí níra.
No, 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 madam. Mo tún débì kan.
Kí ló dé wà débi ẹ̀ ní mú nǹkan kan, kí ló dé sà?
No, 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 no. Kasali.
Ẹ yẹ kó máa ń tẹ̀wá.
Madam, ẹ jẹ́ kí n máa lọ.
Sà. Ẹ ṣé gan ni sá o. Ẹ ṣé gan ni sá. Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ but madam, wọ́n ń bọ̀ nílé lálẹ́ yìí.
Ó ti yé mi.
Mo ń bọ̀ lé lálẹ́.
Ẹ wọ́n lọ ń bọ̀ nílé lálẹ́. Ẹ pẹ́ tí ẹ ti mọ̀ pé ní àrè ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀dà náà. Ọ̀dà. Ẹ̀lẹ́. Ojú àlejò kí ni sí ọ? Sọ̀rọ̀ pé ẹ mọ tí bàtà owó ń ju gbogbo tí wọ́n sọ lọ o.
Ẹ kí wọ́n lọ mú Tóbi lọ sùkúù.
Sáà.
Wọ́n lọ mú Tóbi lọ sùkúù. Yes sir o, ẹ ṣe nǹkan bàbá mi o.
Kìlọ̀ kìlọ̀ kìlọ̀, ó ń kìlọ̀ o, ó ń kìlọ̀, ó mọ̀ ń kìlọ̀.
Solówó, solówó tó lè spend on your own. Solówó, solówó. Oríṣiríṣi rè o. Alia, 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 ah!
Yàrá adé tó fẹ́ pè mí pàṣẹ mọ́ dákú ni.
Nígbà tí mo pè ọ́ lẹ́ẹ̀kan tó dáhùn lẹ́ẹ̀mejì, kí ló dé tí ni mo pè ọ́? Á pariwo rẹ náà níbi ẹni dákú.
Èmi rè kí ló ṣẹlẹ̀?
Sórí mi ò fẹ́ kéèyàn máa bá mi tọ́ ọmọ ntọ̀kùtọ̀. Ẹjá fẹnu kan báyìí ká fi tọ́ ọmọ.
Ok.
Wọ́n ní tọ́ ọmọ rẹ láti kéke kó lè fún ọ nísinmi bọ́ bá dàgbà.
Bíbélì náà sọ bẹ́ẹ̀.
Nígbà tí àlejò wá lánàá tó sọ wípé òun ra gbogbo kinní fún ọmọ. Ṣé dandan ni kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní pò fọmọ láti ìsìn lọ? Ẹ fẹ́ sọmọ di wọ̀ bíà. Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ lè kọ́kọ́ tọ́jú gbogbo ẹ̀ náà? Ṣé tí àlejò ò bá rà fún un, ṣé kò ní jẹun ní kò ní jẹun? Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ bọ́mọ ẹ jẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ gbádùn? Ọmọ èwo? Èmi lè mọ̀ mú pòfísàn. Èmi mọ̀ mú pòfísàn.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọ́?
Bọ́n ṣe ń bi nínú. Ní àárọ̀ yìí, mo rí i pé ó fẹ́ mọ̀ ṣe mí bí olóyìí. Òyì fẹ́ mọ̀ ọkọ mi, mo sì jí, mo wá rántí pé nǹkan tó ṣe ní òru àná wọn dà ọba àdì. Iṣẹ́ òru àná ó ti pọ̀ ju ẹ̀mí mi lọ. Gbogbo àwọn intestine mi ò lè gbé. Mo sọ pé kí n fi provision sí sẹ̀ǹgẹ̀rẹ̀ ẹ̀mí mi. Nítorí wá pariwo mi sínú.
70 years old woman, olè ni ọ́. You are a big thief. Thief. Olè gidi ni ọ́. Dákun, ṣé tí ẹ ò bá gbélé wọlé, tálejò ọ̀bá rẹ lè fún wa, ṣé èmi rẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan lóru ni? Ọ̀pọ̀ àbí? Ṣé gbogbo ìta àti ń ṣe láti jọjọ́ ìṣe bọ́ tí mo mú nǹkan rè? Ṣé bẹ́ẹ̀ náà kàn mo ṣe ń jiyàn tẹ́lẹ̀?
Rárá. Rárá, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń jí mi tẹ́lẹ̀.
Bó wà ní?
Èmi ọmọ energy 2000 tó gbé wá ní òru àná. Tó yẹ pé gbogbo inú mi báyìí bí mo sì fẹ́ dìde ní àárọ̀ ẹ̀ báyìí tí òyì èmi mo kàn jára mi gbà lọ́wọ́ yìí pé ọ̀pọ̀ síbù mo sì fi provision sẹ̀ǹgẹ̀rẹ̀ mi nù. Ńgbẹ́ pé Mr. Willy Willy tó sì gbé nǹkan fún wọn ní à ìyá àti ọmọ ní kẹ́ gbé fún ọkàn fi tọ́jú ara wọn. Èmi ni Ọlọ́run jogún rẹ̀ fún.
Òun náà kankan náà mò ń sọ, anólè tí ń bẹ lójú rẹ̀, òun ló jẹ́ kó yí orí bu ọkọ. Kò yẹ ní ìsìn bí ìbá ṣe pé bóyá olè ń bẹ lójú rẹ̀ tó ọ̀rẹ́ lè ṣe òyì ọkọ̀, òyì tí ọba kọ òun ọ̀ láǹdì sọ́sibítù ọ̀ gbàbẹ̀jà sẹ́ni. Kí ni mo ń si ọ́ ná? Sọ wá rí kẹ́lọ́n kó ṣàánú ẹ̀dá ni.
Àmín.
Ṣé bọ́ọ̀ ti wà yìí nísìn sọ́dá kí n fojú sunkún rẹ̀?
Ìyá Elédùà ò ní jẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ bíi tí mo ti pàdé Mr. Willy, bóyá ghost ni Mr. Willy o tí èmi fi mú wọn wálé o, bóyá gbogbo tí Mr. Willy kó wáyé o, bóyá Absa World ni wọ́n ti ń produce ẹ o, bóyá poison ń bẹ ń bẹ, mọ́jèlé ń bẹ ń bẹ, ọmọ ọkàn mú ọ̀la ẹnu rẹ ọ sì
Sórí ẹ ní sùúrù. Àwọn Yorùbá fi wọn tó wọ́n wò ó ti kó sí ọ ní ọpọlọ, ó ti sọ di nǹkan míì. Sórí eléyìí ńgbò tí kò wálé tí Mr. Willy sì ti délé tí ìkòkò òṣìṣẹ́ mi gbà mọ́mú. Sọ rántí pé ńgbà tó ọmọ ń jẹ tọ́kì àjọ máa ń jẹ ni.
Sọ wá rí wọ́n lẹ́ni tó bá Jìde ó ti Jìde, ẹni tó bá ja kàn èyí tó kàn òun lọ jẹun, gbogbo ètò kàn alpha and omega ìbẹ̀rẹ̀ àti òpin tó kàn nínú kínní òun lọ ti jẹun. Máa gbọ́ gbogbo ètò kù ní wọn gbọ́dọ̀ fọ́ kàn mọ́.
Ẹ ń tiẹ̀ jiyàn. Tó wáyé lè gan tí a mọ̀ pé ọmọ mọ̀ sí báyìí ó ṣe àgbè.
Sọgbọ́. Kí ló ṣẹlẹ̀?
Bèbí mi ni Mr. Willy ní kó o gbé fún àtọmọ.
Ṣé tí ń dùn ọ́ ni? Mo ní wípé ètò kàn lọ ti jẹun, ọ gbọ́dọ̀ fọ́ kàn ètò kù mọ́.
Rárá. Àní ò lè sí yín, ò lè ṣe é ṣe bá mọ̀ mú mọ̀ mú mọ̀ mú. Sórí gbogbo àwọn eléyìí èmi mo ní kò sí sí.
Sọ́dà káwọn aráàlú kọ́ńpáàdì gbọ́ pé mò ń lu ọ́.
Àwọn wọ́n sọ ó sọ àná mi.
Mo lè lu ọ kán wá ní pé torí kí ni kan nítorí míìkì tá lè jòrà fún wa, sọrí pọ̀ ní tìjú, sọrí pọ̀ ní tìjú, ń lu ọ́ dákú, ń lu ọ́ dákú, ìwọ ni kò mọ̀ síbẹ̀.
Ó bá a mú kinní jáde bá mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, wàláì mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, bá a fi kinní lẹ̀. Mọ̀ ẹ̀ Sórí wàhálà ẹ, o sì ń wá wàhálà, o sì fẹ́ jẹ́ kí Mr.
Ó lè.
Willie kó gbọ́ ohùn èmi àti ẹ nínú ilé.
Ṣòwò time tó dẹ̀ débi iṣẹ́. Dá mi lóhùn. Are you okay? Kí ni problem ẹ? Kí ni nǹkan tó ń ṣe ẹ́?
I'm so sorry, sir. I'm actually going through a lot. Mo dẹ̀ láwọn nǹkan tí mo ń try láti sort nílé ni. I'm so sorry.
You are going through a lot. Then if you are going through a lot, own up to it. Jẹ́ kó jẹ́ ṣòro ayé ẹ̀ yẹn ò kẹ́ mi. Tó bá bẹ́ẹ̀ wáṣẹ́ gan, ó yẹ kó ṣe ni. Ọmọ abáyọ̀ wáṣẹ́ ni wọ́n báyọ̀ ṣe. Ó dẹ̀ ń fiṣẹ́ falẹ̀. Dúró sọ fún mi, ẹni tó kọ́ hòtẹ́ẹ̀lì yìí, ṣé tó bá yẹ pé bó ṣe ṣe live tí wọ́n nìyẹn, ṣé o máa ríṣẹ́ ń bí? Ṣé o máa ríṣẹ́ ń bí? Ẹ fi live yín, ẹ máa fi live yín ṣeré, ẹ máa fi tàfàlà, ẹ máa fi ṣeré bí ọmọ ayò. Ìṣòro tó bá ń bá ẹ ń lé yín, àbógun tó bá ń jẹ ẹ, wàhálà tí ẹni ẹ kò kẹ́mí. Débi iṣẹ́ at the right time nìyẹn. And henceforth, tó bá tún padà repeat ẹ, tó bá tún pẹ́ débi iṣẹ́, you are gone. Consider yourself fired. And you, àwọn tó wà ní room 3 ṣan ti check out? Good. And àwọn second floor rooms yẹn, ṣe ti clean ẹ? No, àbí kí ni mo gbọ́ yẹn? Wo bí, ṣùgbọ́n kan tó sọ, ṣùgbọ́n kan tó sọ, ẹ ti clean room. So táwọn other lodgers bá dé, room wo ni ká fún wọn? Ṣé ká fún wọn ní room nínú orí ẹ? Ṣé orúkọ tó ṣe báyẹn? Ṣé kò rí ẹ pé next time má bàa mi dánrú ẹ wò, because tó bá dánrú ẹ wò, o ò ní láìka rẹ. Wàá rò pọ̀ rán mi sí ẹni, wàá rò pọ̀ ogun léyìn ló ń ṣe ẹ́. And the next 10 minutes, ẹ̀yin méjèèjì tẹ́ ẹ bá clean room yẹn, kẹ́ ṣe the needful, ẹ ní like rárá, ẹ ní like nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín.
Mo rẹ́ni kejì pẹ̀lẹ́, ṣùgbọ́n kò easy. Ọlọ́run kó bá wa gbógun èṣù wí. Mo mọ̀ pé kò wọ́n náà kó máa pẹ́ dé. Wàhálà ni irú situation báyìí. Mo lè júwe orí òkè gbógun mi, ṣó mọ̀ bẹ́ẹ̀? Gbogbo ogun tó ń jẹ́ ó máa gbé mi lẹ́ẹ̀kan náà ni. Ọlọ́run máa ṣẹ́gun fún ẹ. Bó ṣe ń gbọ̀n, bó ṣe ń ṣe, ṣó lóyún ni? Ló burúkú náà ni mánéjà wa gan ló ṣì. Wọ́n máa ń rún gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ máa jáde lọ́rùn wọn láìpẹ́ sí. Ẹ gbé ìsìlẹ̀ fire, ìsìlẹ̀ fire, iyọ̀. Kò sẹ́ni tó máa lérò àwa ìbí báyìí.
Yes. Gbogbo ìgbà tẹ́ ń pè mí yẹn tí mi ò gbé, mo rí call yẹn, mo mọ̀ọ́mọ̀ mi ò gbé ni. Why should I pick your call? Mọ̀lẹ́bí, ẹ jẹ́ kí n bi yín léèrè. Ṣé ìgbà tí ojú ń pọ́n ikún tèmi ṣáwòdì yín bàrà? Ẹ bàrà náà. Ìgbà tí mo ní health issue, tí mo ní problem àìsàn, ṣé mo rí yín ni? Mi ì rí yín náà. That's one. Again, if I'm not mistaken, tó bá lè lò ní mo ti send, màá ti send over 30 million to you people. Tẹ́lẹ̀ fẹ́ fi ṣe ilé mọ̀lẹ́bí nǹkan nǹkan. Ilé mọ̀lẹ́bí yẹn dàṣẹ́ ẹ̀kọ́ ní ẹ̀kọ́ náà. Mo wá dé, ẹ wá lẹ fẹ́ wá rí mi, ojú kì í rí bi, mi lè rí yín. Again, ǹjẹ́ kọ̀ọ̀kan nú ẹ̀yin mọ̀lẹ́bí tí ẹ béèrè pé kí ló dé tí mi ò níyàwó débi tí mo máa bímọ? Ẹ béèrè náà.
Owó epo.
Owó owó ni. Now, mo wá fẹ́ sọ nǹkan kan fún yín, àṣírí ni o, mo fẹ́ gé fún yín kẹ̀dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ó pè mí gbogbo owó tí mo bá ní àtìlé tí mo bá kọ́, gbogbo dúkìá mi, kí n kó oore yẹn fárá ta jù yín lọ. Tó yẹ kó torí ẹ̀ lẹ ṣe ń pè mí pẹ̀lú pẹ̀lú nǹkan kan gé no. Ará àta ni màá ṣe fún. A dẹ̀ ti wà ní digital world. Lọ́yà máa kọ́ ni wọ́n lè máa gbé fún ọ. So, ìkọ̀kọ́ nu yín tẹ́ ẹ bá fẹ́ kí n fún yín lépè, ẹ gbọ́dọ̀ pè mí wọ́n. And I mean it. Ẹ gbọ́dọ̀ pè mí. No, ẹ gbọ́dọ̀ pè mí o. Nonsense.
Ah, olúwa mi, ẹ̀rọ pẹ̀sẹ̀. Ah, Mr. Willie, ojú yín ti le. Ó dàbí ojú yín ọ̀fà ni mo rọ̀ sí mọ́ ìpẹ̀lẹ́. Ẹ̀yin àti talẹ̀ jọ ń fa gbogbo sùúrùtù yìí.
Èmi àtàwọn mọ̀lẹ́bí mi ni.
I thought as much. I thought. Sáré gbogbo bẹ́ẹ̀ ti ṣe wọn, èmi náà ti thought as much pé ah, mọ̀lẹ́bí ni ó jẹ́, mọ̀lẹ́bí ni ó jẹ́. Sáré gbogbo ń tẹ́ sọ kalẹ̀ o, kọ́ ló ń sànù wa ni. Ọwọ́ epo láyé ń bá ní là.
Kò sẹ́ni tí ń bá ní láwọ̀ ẹ̀jẹ̀, ó bá torí ọlọ́wọ́ ẹ̀jẹ̀ báyìí wọ́n gbórí sá ni. Ṣé wàá rí àjùmọ̀bí tí wọ́n wí kọ̀ọ̀kan tàánú ẹni tọ́lọ́ ń bá rán sí èèyàn ní ṣe ni lóore, èèyàn jẹ́ fómìlìkì èèyàn yẹn àbí nǹkan kan kò ní nǹkan kan sínú ayé èèyàn.
Wow.
Yes, yes.
Ṣé ní tí mo ṣe máa ń tí mo ṣe like yìí gan rè, kì í ṣe pé mo ti rojọ́ fún yín. N tí mo ń rò lọ́kàn tí mo fẹ́ sọ, ẹ dẹ̀ ti ronú lọ bẹ̀. Ó fi hàn pé èmi àti yín connect yẹn strong.
Wisdom ni, wisdom.
Ah, no, mo máa ń like ọpọlọ tẹ máa ní. Ṣé wá rí n tí mo lè bọ́mọ ìyá mi sọ, tẹ́pẹ́ ẹ̀jẹ̀ mi tí mo trust jù láyé, màá sọ fún yín, àṣírí yẹn màá gé fún yín lénìí, màá gbé yín débẹ̀, màá sọ fún yín bó ṣe jẹ́. Ṣé ráwọn mọ̀lẹ́bí mi?
Kí ni ìtẹ́ gbé kalẹ̀? Mi ò tí ì pọ̀ kún. Ẹ tún wá gbé mi wá.
Aláburúkú yìí gé Ọlọ́run ọba. Ó jẹ́ káláburúkú ṣe lórí mi. Ọlọ́run jọ. Káláburúkú ṣe lórí mi, Ọlọ́run. Ọlọ́run jẹ́ káláburúkú ṣe lórí mi.
Gbọ́ pé kò gbà yín.
Àmín.
Ká lè máa yìn ín títí.
Àmín Jésù.
Ká lè máa gbórúkọ rẹ̀ ga.
Àmín.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín. Dìde jókòó bàbá mi. Pẹ̀lẹ́ bàbá. Àlá tó ńlá ẹ̀. Ó ṣàlá tó dànù. Àlá burúkú gbà.
Mo sọ.
Kéèyàn máa pọn omi sínú apẹ̀rẹ̀. Wọ́n tún wá dúró tìyàn pé kò pọ́n kún. Tí wọ́n mọ̀ pé omi tó bá pọn sínú apẹ̀rẹ̀ kò lè kún láéláé. Àwọn ẹbí ẹ̀ ló wà níbẹ̀.
Ẹ̀mí pé àwọn ọba kan mi, àwọn ló wà ní díẹ̀.
Níwájú Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́.
Màá jọ wọ́n lójú.
Jọ wọ́n lójú kẹ́. O ò lè jọ wọ́n lójú kankan o.
Lóde mà.
Ìdí tó fi lè jọ wọ́n lójú ni pé ọ̀rẹ́ máa padà di Jósẹ́fù ni. Nítorí pé àwọn ẹbí ẹ̀ tó ń wò yìí, àwọn gogo larógo bògo jẹ́ tó wọ́n fúnni lóko òdí ọ̀pẹ̀rọ. Àwọn náà náà àti ẹ máa mú nǹkan nílẹ̀. Àwọn á jẹ́ kójú ẹ̀ já.
Ṣọ́ọ̀tì wá tẹ́ǹsìn àbọ̀ ọ̀tẹ̀? No, talk to me. Ṣọ́ọ̀tì tẹ̀.
Oh. Ah! Mr. Willie, ó kúrò ní wípé wọ́n ti tẹ́, wọ́n ti tẹ́, wọ́n ti fàtẹ́ tẹ́ẹ̀dì. Kódà wọn ò tẹ́ lásán, wọ́n họ bó, wọ́n họ bòrò. Bó ti jẹ́ nù. Sẹ́rí ẹ̀yin lẹ̀ ní túra lẹ̀ jù, ẹ má bínú sí wọn náà jù, torí fámílìkì náà ni fámílìkì yóò mọ̀ jẹ́. Ibi tẹ́ ẹ rán mi, mo sì ti lọ sí ibi tẹ́ ẹ rán mi náà.
Oh God.
Àwọn ọ̀gá wọn sọ pé anytime tẹ́ bá ti sex tán, kẹ́ máa bọ̀.
Beg your pardon?
Wọ́n tẹ́ bá ti sex tán, kẹ́ máa bọ̀.
Ṣé ẹ̀mí ìpè tí n bá ti set?
Ẹ̀yin o, ẹ̀yin o. Ẹ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé béèrè question kan jọ tí mo kọ́kọ́ débi ẹni, ṣé kìí ṣe pé mo ń ṣe ọkùnrin sọ́kùnrin?
Ẹ
Ẹni tó bá gbọ́ tẹ̀ ń sọ yẹn ń sìn, ó ní tẹ̀ ń sọ yẹn ló máa máa rọ̀.
ah, àwòsùbìlà.
So ìgbà míì yẹn, ẹni mo like yín gan, òyìnbó yẹn máa ń l'accident. Kó máa l'accident.
Wisdom náà ló fà, wisdom pọ̀ jù ni wọ́n máa ń gbára wọn ni.
That's good. I'm not in a good mood. Ṣé mo mi ò sí ní good mood báyìí? Ẹ wá lọ sí yàrá yẹn lọ síbi tó bá yà ká wá lọ. Ṣé ẹ kó òyìnbó yẹn lè máa set, ẹ tún padà sí báyẹn. Ẹ jẹ́ kán, mò ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń dabẹ̀ ẹrú tí mò ń gba bíìlì yẹn.
Yeah, yes, yes, ọ̀gá. Ọ̀dà kò sí búra burú, mo ti gbọ́ nù.
Ẹ jẹ́ kí n rọ́wọ́ yín báyẹn.
Ẹ rí, ẹ rí, ẹ sáà ti gbọ́, ẹ má bá wọn jà.
Àmì ìlú bá wọn.
Àjùmọ̀bí ọ̀kan tànù, ẹni Ọlọ́run rán síyàn ní síyàn lóore.
Is sex set.
Ó ń kìlọ̀, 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 ó ní pé kẹ́ ẹ ṣayé jẹ́jẹ́.
Tó bá ti dọ̀rọ̀ ilé náà ló máa máa ṣe kinní kan, máa ṣe bí Mr. Romantic kan. Irọ́ dẹ̀ ni, tá bá dẹ́nu iṣẹ́ ń sìn, mo máa ṣojú wọn àwọn ojú mọ́yàn, mánéjà wọn.
O lè stop ẹ̀. Mi fi iṣẹ́ mi ṣeré. Ojú ayé sábà gbogbo nǹkan tá máa ń sọ bẹ́ẹ̀. Manager lọ́fíìsì tí wọ́n ti dé ní o tún láti manage ẹ̀.
Just èmi ò trust ẹ o. Ọlọ́run ló mọ̀ bóyá o ti máa fẹ́ kan náà àwọn girls yẹn bẹ́ẹ̀ Fọlá Mọ́rẹ́níkejì gbogbo wọn ìfẹ́ mi.
Èmi Fọlákejì, never. Ṣé ní pákéjì tí ẹ yìí kò tó ní kí ni tó wà lára tó kí ni fẹ́ ṣe pẹ̀lú Fọlá kejì?
Bó ṣe máa ń rí nìyẹn. Ìgbà tí wọn náà mú mi tó ń fi mí wé driver tó ní ẹ̀yìn èmi o, kí ni mò ń ṣe pẹ̀lú driver? Ṣé mo bí kíní yẹn ṣe rí lára mi lọ́jọ́ yẹn?
Nání nání nání. Ó téèyàn bá nání kò fi ṣeré. Mi fẹ́ ṣe é pé driver bá wò bọ̀ dúró náà. Mo rántí nǹkan kan. Driver tó dáa ló máa mọ̀. Ṣùgbọ́n máa tí driver yẹn ló mọ̀ tó gbé wá síbí báyìí.
Yes. Mr.
O ò rí nǹkan kan.
William.
Jí má sùn mú pé kì í ṣe beauty ẹnìkan mo fi fẹ́. Beauty with brain ẹ̀ náà.
Yeah. And the only thing tí mo mọ̀ náà ni pé I think the man is it's okay, not bad.
It's okay, it's not bad and it's loaded. It's loaded.
Sẹ́ni tó máa ń dùn mí jù ní ọ̀rọ̀ wọn gangan nù, gbére wọn ti dùn tóun. Ẹ wàá mọ̀ pa irọ́ tó jẹ́ pé ayé ti kọjá arú rẹ̀. Sọmọdé làwọn atẹ́ ń ṣeré fún ni. Bó lè yan kan ṣoṣo ó ṣe lu èèyàn bíi mẹ́wàá papọ̀ lẹ́ẹ̀kan láì ṣe jazz drum. Bọ́ bá jẹ́yìn ní ẹ ti fẹ́ẹ̀lì.
Kò dé wá ń ṣe inú gbogbo movie wọn ló ti máa ń parọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ wà nínú ẹ̀ tá à ń kọ́. Ẹ nà
Ayé àtijọ́ ẹ̀rí ẹ̀dá nǹkan kan mọ̀. Àwọn èèyàn kọ́ nǹkan kan mọ́nú eré nísìnyìí. Dírámà tí ń bẹ́ńbẹ́ ń làwọn èèyàn ń wò. Kò yàtọ̀ sí tí ó ń ṣẹlẹ̀ nínú agbo àwọn olórin náà. Àwọn èèyàn ò lísìn mọ́ sí lírísì tí wọ́n ń sọ wípé à mẹ́sẹ̀jì rèé o ni wọ́n fi ń bá wa wí o. Irọ́ bíìtì yìí ni, bíìtì yìí nìkan ní òun nìkan náà là ń jó sí, kò sí kankan mi. Ó yẹ kí wọ́n fún mi láwọ̀dù. Àmọ́ irọ́ òun wọ́n jà,
Man tó wà ní room 5 yẹn, wọ́n need attention yẹn.
Okay.
irọ́ òun jà.
All right, okay. I'll attend to him.
Okay. Mr. Kasali, ṣé wàá okay?
Ẹ̀lẹ́ yọ gàgàn. You want to eat? Ẹ jẹun.
Rárá o.
Sọ̀rọ̀ ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn, àsìkò tí ó fi jayé. Ẹ mọ̀ jẹ, ẹ ń ṣiṣẹ́ gan.
No.
I know.
Ẹ̀yin ni mo gbé wá fún.
Èmi kẹ̀, èmi ò wọ́dà oúnjẹ.
Yes.
Ọtí ni mò ń wọ́dà fún látàárọ̀.
Mo understand. Ẹ mọ̀ pé nígbà míì téèyàn bá mu ọtí jù, ó máa need oúnjẹ láti fi suppress ọtí yẹn. Kókò ní dákẹ́kọ̀ọ́ máa mutí lọ mutí lọ kẹ́ má jẹun. Ẹ nà ẹ dẹ̀ mọ̀ pé tí ń dàgbà. So ẹ máa need láti máa balance diet yẹn.
Willingly lẹ gbé oúnjẹ wá fún mi.
Yes.
N sì ní sanwó.
Ẹ ní sanwó.
Ó ṣe é sojú yẹn kò yé mi o. Love, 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 one thing thing. Sórí gbogbo ibi tó bọ̀rọ̀ dé, ó ti yé mi náà. Ọmọ náà gbà ní mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọmọ náà gbà ní mí. Ní tí mo kàn fẹ́ sọ fún ọ rè, dákun. Mo jẹun rẹ nísìn. Bí n ti jẹ oúnjẹ yìí, dákun jẹ́ ń jẹun rẹ délẹ̀délẹ̀. Kẹ̀ sọ́rí tí n bá wọlé kanlẹ̀ tán. Ìjọ́kíjọ́ tó bá gbà mí láyè tí mo wọlé kanlẹ̀ tán, ń pìsì sí ẹ. Tí n bá gbẹ́sẹ̀ òsì ẹ báyìí, ìyẹn ó kọjú sí south. Tí n bá gbá ẹsẹ̀ ọ̀tún mú, yóò kọjú sí north ni. Ọ wà máa ṣe kí ni? Ọmọ kí. Ọmọ igbe tó ọ̀sùn rí lájọ tí wọ́n ti bí ọ.
Mr. Kasali.
Èmi máa ń fáyà gan.
Ah.
Ní ìparọ́ o, bọ́ bá lè gbà mí láyè, mo fàyà wọ́ọ̀kì rẹ̀ gidi. Fáyà máa ń lè mí, mo fàyà rẹ̀ pa.
Ah. Ẹ má worry, ẹ gbé gbogbo yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. A máa máa sọ yẹn ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, ẹ má kánjú. Ẹ wò ó máa ní nǹkan tí mo fẹ́ bí yín.
Dákun mọ̀mọ́. Wúrò bí o fowó rẹ̀ torí Ọlọ́run. Ó ṣe jásìkò tí nǹkan rẹ̀ èèyàn bá fẹ́ dé lu gbèrè ra ẹ̀, ó máa ó jowú lójú ayé ọ̀tún jowú nú ẹ̀mí. Kí ló ṣẹlẹ̀ gangan?
Dúró náà dákun, dúró náà, kò yé mi. Kí ló jẹ́ pé ẹ kí ló dé tó fi jẹ́ pé bọ́ ti ń jowú lójú ayé, ọ tún ń jowú lójú ẹ̀mí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Hello dádì mi.
Ah, Tóbi, ìwọ lọ mú fóònù ìyá rẹ tó fi ń bá ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run yọ. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Mo fẹ́ kẹ́ fúnra ni.
Kí ló ṣẹlẹ̀, Tóbi? Tó wá sọ́ra rẹ̀ di àjọ àbíjà. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbésẹ̀ mi lọ́mọ sọ ọmọ monitoring spirit ẹ̀ káàkiri?
Dádì mi, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tì yín ṣe nǹkan tí ò dáa o. Ẹ fúnra o.
Tóbi, Tóbi, èmi ò mọ ibi tó ti rí ẹ̀mí òkùnkùn tó bà lé ọ o. Ọlọ́mọdé ọya wèrè láàsì o. Wọ́n sọ pé ọmọ kékeré sánwín. Wọ́n jẹ́ kó jẹnu fámílì mi o. Ẹ má bínú jáde.
Ṣé àwọn yẹn ló pè?
Ìyàwó tiẹ̀ kọ́, ọmọ mi ni, ọmọ mi ó mú fóònù ìyá rẹ̀ ó fi ń bá ń sọ̀rọ̀ yìí.
Okay, so ẹ máa jẹun yín lọ. Nǹkan tí mo fẹ́ béèrè ni wípé kí ló ṣe yín, Mr. Kasali?
Sẹ́ni bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ wọn ọ̀gbọ́n kankan mọ́, wọ́n ti gásà Kẹ́mi létí lọ. Ojú yín fàìn, ó dùn wò, ó ti tó kéèyàn wọn wò.
Ẹ kò sí wàhálà, ẹ má kánjú, ẹ má kánjú. Nǹkan tí mo fẹ́ béèrè ni wípé Mr. William wọ́n lówó gan àbí? Mr. William wọ́n lówó gan.
Irú question wo? Mr. William. Mr. Willie tó jẹ́ wípé òun gangan lówó táwọn èèyàn ní tí wọ́n fi ń pè wọ́n lólówó. Ẹ wọ́n ní ẹ kò lóòtẹ́ẹ̀lì yìí, àlejò ọ̀ràn lẹ́gbà, owó gangan lẹ́gbà lálejò. Bó ti wà wọn ó lè da gbogbo bí ìwo kó nìkan tún kọ́ láàárín ọ̀sẹ̀ kan. Ẹ wo gbogbo báàgì tí ń bẹ lọ́wọ́ rẹ, owó ló kún bẹ́ẹ̀, kí wàá ń sowó lẹ̀ wa dọ́là. Owó pọ̀, owó pọ̀ o.
Really?
Ntọ́kàn dùn mí nípa àwọn fómìlìkì rẹ̀, wọn mọ nǹkan kan, ẹni lórí òní fìlà, ẹni ní fìlà olórí. Èmi ò mọ ọ̀sẹ̀ tí wọ́n ṣẹ̀ o, bó ti wà wọn kò gba tiwọn rárá.
Ah.
Wọ́n ti hate ara wọn bíi imí téèyàn gbàgbé sórí àtàn. Bó ti wà wọn, èmi nìkan só ní fọ́mílì ẹ̀. Èmi ló lórí ẹbí, èmi làbí gbẹ̀yìn ẹbí, èmi ní bàbá ń gbẹ̀jọ́, èmi ní ìyá gbọ́, èmi náà làwọn obìnrin ilé gbogbo tọ́jọ́ ọ̀dà, èmi next of kin yẹn.
Ah.
Bẹ́ẹ̀ ni.
You're such a lucky man.
Lucky man náà ni o.
Ó yẹ jẹun.
Ẹ dákun, ẹ má bínú, ẹ já padà sórí ọwọ́ tí bí wọn. Gbòòlẹ̀ gbà mí láyè kí n jẹun désàlẹ̀ kòkó gangan.
Mr. Kasali, mo ní kẹ́ má kojú lábẹ́ ẹ̀gbọ́n náà. Now, ẹ jẹun.
Bẹ́ẹ̀ bá fẹ́ rí, èmi náà lẹ́rìí. Olówó bẹ́ẹ̀ bá ń gbọ́ ẹlẹ́lẹ́ kì í ṣe ẹni àrífín. Ẹlẹ́lẹ́ lówó ni o. William kì í ṣe ẹni àrífín. Wílíwìlí kì í ṣe ẹni àrífín.
Ẹni àrífín.
Mr. Kasali, ẹ má bínú pé mo fẹ́ take time yìí. Èmi mo ní kí Dárasími béèrè àwọn nǹkan kan lọ́wọ́ yín. Inú mi náà dẹ̀ dùn pé àwa náà ti fi ti ara wa gbọ́. Nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí ni wípé kí ni way forward, kí ni nǹkan tá máa ṣe gangan gan. Òun mo ní pé ká discuss.
Ṣe sẹ́rí gbogbo tẹ̀yìn sọ yìí náà, ó dàbí tóun náà sọ ni gbogbo ẹ̀ náà ni ó ń wọnú ara wọn. Sẹ́rí bẹ́ẹ̀ tí ń sọ ìlú náà pa lówe ló ń sọ lọ́rọ̀. Àmọ́ bí tẹ́ ẹ fẹ́ sojú abẹ́ kò sí gangan ò yé mi, understandable gbogbo ìpàdé ìpínlẹ̀ para.
Mr. Kasali, kí ló ṣe yín tẹ̀ ń ṣe báyìí? Ṣé fẹ́ bá ṣe kú ni?
Láyé.
Ẹ fẹ́ lówó láyé yín.
Mo fẹ́ lówó.
Ẹ dẹ̀ mọ owó ná.
Bá wàá sọ pé ọmọ bàbá olówó, èmi gan lè yẹ kó mọ̀ pé bẹ́ẹ̀ torí àwọn òbí mi ò lówó, èmi náà wàá fẹ́ lówó. Àmọ́ bí tẹ́ ẹ gbé gbàngàn gangan ni òkè kí lẹ ní ká ṣe kan.
Nǹkan tí mo fẹ́ ká ṣe ni wípé mo fẹ́ ká jẹ́ kí Mr. William kan ṣíwọ́ iṣẹ́.
Sẹ́rí ibi tí ìṣòro wà nù, ìṣòro ńlá bẹ gangan nù. Torí wípé ẹni tá a bá sí lọ́wọ́ ọ̀sẹ̀ ṣé bá tiẹ̀ kọ́kọ́ mọ ibi tọ́ka applications ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, iṣẹ́ tí Mr. William ń ṣe lu èbò wọn mọ́, nígbà tó wá tún dé Nàìjíríà nísìnyí, iṣẹ́ tí ó tún wọn ṣe gan wọn mọ́, iṣẹ́ wo la wá fẹ́ stop ẹ̀ pé kó stop. Sọ yẹ yín nìsín, wọn mọ iṣẹ́ tí ń ṣe rárá débi tí ń stop iṣẹ́ rẹ̀, èèyàn ní í ṣù.
Mr. Kasali, à ń wò pé ká mú Mr. William kúrò lórí.
Yéè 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 yéè, ẹjọ́ náà bó mú gbàdé bíbá yìí mọ́ bó mo ti ríra mi ń bí.
Ẹ má pariwo.
Ṣé mo ti pariwo?
Ẹ ti pariwo.
Ẹ wáyé.
Kì í ṣe pa fẹ́ pààyàn, a kàn ní pé ká.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ ṣe rí ilé onígbàgbọ́ gidi lèmi ti jáde. Ní kékeré wọ́n ti kọ́ wa wípé yí ẹsẹ̀ rẹ sí apá kan, mo sì pa kòkòrò ní kòkòrò tí ìwọ ò lè dá, Ọlọ́run ọba rẹ nìkan ló lè dá. Ṣé ọ̀wá tó jẹ́ pé tí wọ́n kọ́ wa ayé lásán wò lè pa ẹ wá ní wá pa yín.
Ìrora bá sọ ẹ.
Ẹ dákun, ẹ jẹ́ mọ́ lọ, ẹ jẹ́ mọ́ lọ, ẹ jẹ́ mọ́ lọ.
Pariwo, ìdákẹ́, ìdákẹ́.
Mr. Kasali, ṣé ẹ̀yin fẹ́ kó sínú iṣẹ́ ni?
Rárá sà.
Ṣé fẹ́ jìyà kú láyé yín ni?
Rárá sà.
Ẹ̀yin ò mọ̀ pé táwọn bá ti gbówó tó wà nù báàgì yẹn, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí àti dolówó, àti dọlọ́rọ̀, àti dọlọ́lá. Iṣẹ́ bá pín.
Owó ń pọ̀ ló tọ́ o. Ẹ àmọ́ ṣe rí problem tó wà rèé. Èmi ò lè pàṣẹ.
Ẹ má.
Ẹ dúró, Báwo la ṣe fẹ́ ṣe?
Ẹ dúró. Anyway, ẹ fi gbogbo yẹn lẹ̀ fún mi. Yes, èmi máa kàn gbọ́n poison sínú oúnjẹ fún wọn. Ló bá tán o, olóore bá lọ. RIP Mr. Williams. Àwa bá dolówó, a bá dọlọ́rọ̀.
Just like that.
Àwa bá lówó.
Ẹ ti máa pààyàn tẹ́lẹ̀ ni.
Ẹ má lọ bẹ́ẹ̀, ẹ má lọ bẹ́ẹ̀.
Mo gbé fún yín. Ìyá wa, kò jẹ́ màálù tìwòtìwò. Ẹ fi posting sínú oúnjẹ fún Mr. Williams. Wọ́n jẹ́lẹ̀. Ẹ tó bá jẹ́ yìí ò ní ọwọ́ mi rí funfun nẹ́nẹ́ ní ẹ̀yin lẹ pa àmọ́ àjọ pín wo. I concur. I concur, more support.
It's okay. It's okay. Nǹkan kan tó kù tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ọ̀dọ́ Dárasími lẹ̀ ti ṣàlàyé fún un, but mo tún ní kí n confirm lọ́wọ́ yín lọ́wọ́ gan. Ṣé Mr. Williams wọ́n ṣe wà lọ́dọ̀ wa ń bí, ẹ̀yin nìkan lẹ mọ̀ pọ́n wà ń bí, kò sí family wọn tó mọ̀ pọ́n wà ń bí?
Family wọn wà.
Wọ́n wà.
Èmi náà.
Ah!
Gbogbo family wọn nílé lóko lódò èmi ni. Family rẹ̀ nílùú èbó èmi ni. Family rẹ̀ ní Nàìjíríà èmi ni. Tí ẹ rí bó bá kú lé ní èmi ní bàbá àsìkò. Wọ́n bá sọ wípé wọ́n fẹ́ pín ogún ẹ̀, èmi náà ní ìjókòó. Èmi nìkan ní family tó ní.
Okay,
Ìyá àtiwájú àtẹ̀yìn èmi láfà omega.
Kò sí wàhálà.
Ẹ wá ó sì kún tèmi náà fẹ́ máa gbọ́ lẹ́nu tí náà.
Kí tún ni?
Bó o láti pín percentage ẹ jọ torí pé mi ní idea
Ah ah! Kí láì já tẹ̀lé?
ẹ ṣe sẹ́ẹ̀rí ohun tó kù ni pé bó o láti ṣe percentage ẹ jẹ́ ká yanjú rẹ̀ torí pé bẹ́ẹ̀ mi ti wà 80-20 láṣẹ o.
Okay.
Wà òkè.
Ìyẹn náà dáa. Ẹ̀yin 20, àwa máa pín 80.
Àbẹ̀fẹ́ tẹ̀lé Mr. Williams.
Lọ́bọ̀.
Èmi 80, ẹ̀yin 20. Ah, fi mí lẹ̀.
Ah ah, Mr. Kasali, ẹ má wùwà greediness now.
Ṣe you do or you no do. Kọ́ bá jẹ́ pé n tí ó dìjà lẹ̀ táwa fúnra wọn fi para wa nù.
Ah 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 ah, Ọlọ́run ní jẹ́ àrí rẹ̀. Àmọ́ bá ṣe máa ṣe láàárín ara wa tí ò ní sí issue, mo lè promise yín. Ah, so
High five. High five.
Àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe lẹ́sẹ̀ ń ṣe yìí.
Ọ̀pọ̀ jù. Ọ̀tán gbà náà tó bá jẹ́ yẹn. Ọkàn mi balẹ̀.
ló bá ní.
Ẹ̀yin lẹ́ fi posting sí àbí. Ọ̀tán.
Ìyẹn ti lọ, ẹ má worry.
Níbo láyé yìí wá ń lọ? Ayé ń bàjẹ́, ayé dorí kodò, ó tán.
Who's that?
Mo láyé
Kitchen, sir.
Kitchen, come on in.
ayé ń dàrú, ayé dorí kodò, ó tán.
Okay.
Ṣé kò
Ẹ ra sir.
All right.
sọ́mọlúwàbí mọ́ láyé? Kò sẹ́ni
Ṣé tí gbóúnjẹ fún driver mi náà?
Mi tí ì rí wọn lé ní sir.
Kwede?
Bẹ́ẹ̀ ni sir.
Ah, no, ó tiẹ̀ ṣiṣẹ́ dáadáa lánàá, so ó máa rẹ̀ díẹ̀ nìyẹn. Anytime tó bá ti dé, give him something to eat.
Okay, sir.
Thank you very much.
You're welcome, sir.
À ń kánjú. Sùúrù kankan kò sí fún wa mọ́ ẹ̀. À ń sáré, à ń kánjú. Mo ní sùúrù kankan kò sí fún wa mọ́. Nítorí owó, àbí para wa. Nítorí owó, à ń jẹra wa
Olóore lọ ìyá wa. Ẹ kú sí.
Ṣé wọ́n ti kúrò nìyẹn?
Eré lọ. RIP.
Ẹ wò, èmi ò mọ̀ pé kò ní pẹ́ tí ń fi dolóríire báwọn. Àdúpẹ́ fọlọ́n, congratulations.
Gbogbo wa dolórí rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín? Why tẹ máa ń ṣe báyìí náà?
Kò yé mi náà, ṣé owó ló kọ́kọ́ kàn ní? Èèyàn pọ́njú lábẹ́ gbóná.
Ẹ dákun, bó bá ti yẹn lè yóò ṣe lá ọbẹ̀, kí ló tún kù?
Kí ṣe rò bí dá padà jáde dá.
Why tẹ máa ń ṣe báyìí?
Kí ló tún kù?
Ẹ̀dẹ̀ máa wù àgbàyà. Ẹ̀yẹ ẹ̀bọ́ ẹ̀fọn làbàtà ẹ̀yọ̀ bẹ́ẹ̀ tì. Ẹ̀jẹ̀ ẹ̀rù bomi ló mú kú.
Èmi kọ́ náà.
Ẹ tẹ̀ lè bí wá pé báwo la ṣe ṣe, báwo la ṣe ṣe gbogbo ẹ̀ kàn débi ẹ fẹ́ sáré gbowó.
Ẹ má bínú, ẹ má bínú, kí ló kù? Tó gbogbo tó sọ nǹkan kankan mi. Wọ́n ti jẹ́ àṣàkẹ́ tèmi létí lọ.
Ó ti yé mi. Ṣé mo kàn tó yẹ ká kọ́kọ́ ṣe báyìí? Bá ṣe máa palẹ̀ òkú yìí mọ́.
Ní kí ni?
Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín? Mr. Kasali, mi like you.
Èmi kò like ẹ̀.
Kí ló ṣe yín méjèèjì?
Eré kò sí jáde.
Ẹ jẹ́ ká confirm.
A ní kẹ́ ṣe sùúrù, jẹ́ kí n kó mọ́ Dára sí mi, calm now.
Ẹ ó yẹ jẹ́ ó confirm. What do you mean calm? What is it?
Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ mélòó ní confirm?
Okay. Oya, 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 oya. Kí ni next?
Ẹ̀gbọ́n Kasali, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ṣé owó yìí ẹ jẹ́ kó fi sílẹ̀ náà? Ṣé ní bá ṣe máa palẹ̀ òkú yìí mọ́? Tá máa mọ̀ bó ṣe máa kúrò níbí. And then a máa dúró bí ọ̀sẹ̀ kan. Yes, ọ̀sẹ̀ kan. Torí pé ìyẹn la máa fi mọ̀ bóyá àwọn family ẹ̀ máa wá àbí wọn ò ní wá wá. Ọ̀tọ̀ọ̀sẹ̀ kìí bá dẹ̀ ti lọ, gbogbo ẹ̀ ti settle. Àti dúró.
Ẹ manager, manager, ẹgbẹ́ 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 ẹgbẹ́, ẹ máa gbọ́. Ẹbí mi láyé ni o, bàbá ti pẹ́ fẹ́ mọ̀ ta ọpọlọ mọ́pọlọ. Sọ̀rọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ tó dáa wípé ká kọ́kọ́ mọ bí òkú Mr. Willie ó ti wá bí gbà èèyàn dá. Àmọ́ wípé ọ wà dúró ọ̀sẹ̀ kan tẹ́ fẹ́ mọ̀ wò bóyá family kìkan béèrè àbí ò ní béèrè ẹ̀. Jẹ́ n sọ fún ọwọ́ náà gbó ọpẹ́ jù, 7 days make one week. Mo ti sọ fún yín pé mi nìkan family rẹ̀ bí fáyọ̀ ẹ wàá believe ní abẹ́ believe tí ọkàn yín ò balẹ̀, ẹ̀já fún lónìí sọ́la káyọjú ń ta yọjú ọ̀tán. Family wo lẹ̀ ń wá káàkiri? Ẹ wo, ẹ má jẹ́ ká ṣeré kéré o, ẹ má jẹ́ ká ṣeré kéré rárá rárá. Àjọ 7 kankan, 7 days.
No, Mr. Kasali, kí ló ń ṣe yín gan-an? Kí ló ń ṣe yín tẹ like owó jẹ̀bi ara yín lọ́nà? Kí lẹ́mí ipò pẹ́? Ṣẹ́yìn mọ̀ bóyá ẹ máa kíje ni.
Ẹ gbórí sá, má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbálẹ́dì dún máa dẹ́yọ̀ tá máa rẹ́yìn òdì ẹni bá ní kó aṣíwájú mi kú. Ìmọ̀ ìwọ́kẹ̀ wọ́n bá bá rò pé bóyá rò kúrò mi ìtọ́jú owó yìí irọ́ lọ pa ìpì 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 òrìrì ilẹ̀kùnkùn sí ẹ tẹ̀lé Mr. William.
Inú ẹ̀ mọ̀ obìnrin lọ, ọ̀rọ̀ ọkùnrin lọ, èmi máa bá sọ̀rọ̀.
Èmi
tẹ́lẹ̀, ṣé wọ́n tó ṣẹlẹ̀ ẹ ṣe àníkẹ́ ṣe sùúrù èmi.
And you to talk now, what's the meaning of this talk now?
Ṣé nǹkan ṣe ṣe kù? Èmi máa lọ sí i, màá wá bí mo ṣe máa lọ fún gate man àti Fọlá tí màá fún wọn ní nǹkan mu tó máa sun fọ́fọ́fọ́ tó jẹ́ bí tá a bá ti lọ drop òkú yìí tá a máa fi padà dé, kò ní séwu.
Wọn ò ní jí.
Ẹgbẹ́ kan sùn ni ò mọ̀kàn pa wọn. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bọ́ jẹ́ káwá di pé àmọ́ pín ẹ̀mí èèyàn kankan lọ́wọ́ ẹyọ kan ìtawà mẹ́tẹ̀ẹ̀ta rọ̀ mọ́ ìyọ́ da tẹ́bọ̀ pé bá ti di òkú mẹ́ta, odindi kankan, odindi ẹ̀mí kankan wọ́n mọ̀ bí wá lérè. Ẹyọ kan tí gbogbo wa rọ̀ mọ́ ìyọ́ da, kọ́tà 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 ni wọ́n pèlè wa lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti lè sọ pé pààyàn ìmọ̀ra yìí o.
Ẹ má
Mr. Kasali, kí ni mi like it, mi like it.
Ẹ jẹ́ kí n sáré.
Ẹ dúró náà, wait, kejì nǹkan.
Kí ẹ wá kílẹ̀ tó ń daṣọ lọ́tọ̀?
Ẹ má wọlé, jẹ́ kí n
Àwa mẹ́ta ní bó lẹ́tí mọ́ daṣọ. Ẹ mọ̀ pé mi yàtọ̀ sí wíìlì. Ẹ lè pogo bẹ́ẹ̀ ti pamọ́lẹ̀ o.
Kí ni?
Kí n lánìí.
Kí ló ṣe yín?
Tí kí ni fi ṣe?
Tẹ fi inconvenient ara yín.
Sí bára mi ni.
Láàrin èmi àti yín, ṣé wà comfortable bẹ́ẹ̀ ṣe ṣe yẹn?
Sára àti ẹni.
Like owó jù.
Ìwọ gan ẹni mo like owó jù.
Àgbáyà.
Agbódindí ẹ̀mí ẹ̀mí ẹlẹ́mìí rè lẹ̀. Ẹ sọ pé mo like owó jù. Ṣé àkàngbẹ̀mí ẹ̀ lọ? Wọ́.
Kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò? Ó ti fògùn síbẹ̀, ó fẹ́ disappear àbí?
Pẹ̀lẹ́.
Ju wa lójó máa ṣáájọ́ máa disappear.
Ó lè ní.
Ó máa tọ́ o, ó máa yẹ o, mo ló.
Wèrè wo ni mò ń wò tó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ sórí iṣẹ́ yìí? Ayé ń ṣe ẹ́ ni wá. Ṣé bá ń jí sọ fẹ́ pé òun ò ní ìyá? Ṣé nígbà tá a tọrọ ìyàwó borí mi ló ti fẹ̀ tó ń jẹ́ ọlọ́mọ bímọ? Olórí burúkú ara ẹjọ́ kìíní àná bàtà bá tọrọ ọmọ. Orí iṣẹ́ àjíjá àti kọ́tì jíjá la láti bá yín. Mi ì lè gbómi mu àbórí kí mọ́mí. Mi ì lè mọ́mí. Ó wá jókòó orí mi ò tiẹ̀ pàgìrì. Kò ní da fún ọyá dìde bẹ́ẹ̀ kó lọ gbẹ́rù ẹ̀ kó máa. Ṣé mo sọ bá ń jẹ́ olórí burúkú ọmọ ìpapà pé kó dé wèrè yìí kí tó débí? Ta ló béèrè pé àyè òkè? Ṣé ò ṣe èrè ṣá? Ṣáyé ò máa wọ́rí ẹ̀.
Òru pa yálàyà bàbá ẹ̀ sọ́nà.
Wọ́n tí mi tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé wọ̀ ni mo kọ́kọ́ rò pé èèyàn gidi kan nígbà wá súnmọ́ mi ní wèrè dé.
Wèrè dé bá ẹ.
Wèrè dé.
Ìyá ẹ olórí burúkú yìí ni. Àánú wọlé gbogbo ìjókòó.
Èwo ni wèrè gan? Ìyá tèmi lẹ ń pariwo wọn bẹ́yẹn.
Àbúrò burúkú ni ìyá ẹ tó.
Ẹ kó sì jàre, kí ló ṣẹlẹ̀?
Èmi kẹ́mi kó sì.
Kò sí yẹn mọ́.
Ọmọ bá mi sọ̀rọ̀ ẹni àmọ́ dín àgbájúwẹ̀ wá.
Ẹ má try ẹ̀, ẹ lè try ẹ̀.
Try kí ni? Bí sórí ìyá ẹ òpó bá yẹ ẹ sọ̀rọ̀.
Ẹ bá bógò lórí wọn jàre. Ẹ bógò mọ́ lórí. Bógò mọ́ lórí. Ṣé wá?
Hey, let me have it. Ah! Àbíkẹ́.
Àbíkẹ́.
Ó tiẹ̀ ronú ọ̀rọ̀ gbèsè ilé ayé ẹ̀. Wọ́n ti porúkọ ọmọ yín dàgbòrò, Àbíkẹ́ Ọ̀bùn ni wọ́n ń pè. Ẹ wo bó ti ṣe.
Òórùn irun súwìtì gan ni gbogbo rẹ̀ ta sẹ́ gidi ni.
Ó wẹ̀ láàárọ̀ yìí.
Mo wẹ̀ ma.
Stink, you stink.
Ọ̀bùn Àbíkẹ́ Ọ̀bùn tó jẹ́ pé àwọn tí wọ́n bá sùn kò ní yí àwọn tí wọ́n bá sùn.
Ọ̀sẹ́ẹ̀dì gidi gan, ọwọ́ à ń sọ fún wa.
Èmi sì wọ̀, you dey whine, ó sì èrè jà.
Àbíkẹ́, ó lè má rí mi ojú ẹlẹ́dàá rẹ tóbi kíbi tó bá wà bóde.
Níbo wàá lọmọ ilé gbà lọ?
Odidi ọmọ. Ajá ló jáde ọ̀rọ̀ wèrè.
Tí nǹkan kan bá ti Àbíkẹ́.
Òkè ọlọ́jà tó ní Àbíkẹ́ kọ̀ọ̀rọ̀ wá o.
Sọmọ tán pẹ̀lú àwọn gidigba ní English. Mọ̀mí wọ̀ta ni wọ́n sọ o.
Àbíkẹ́ o, Àbíkẹ́ owó, Àbíkẹ́ o, Àbíkẹ́ àbò, alágogo lẹ́kùnlẹ́kùn, abẹ́yìn àrò pélémọ́ pélémọ́.
Ó máa tọ́ o, ká kíyè sára, torí panṣá ò fúnra ó jáná. Mo lájà ò fúnra, ṣóun lájà jì. Onílé ò fúnra, olè ní oko. Ó tọ́ ká kíyè sára. Onílé ò fúnra, olè ní oko. Mo ló tọ́ ká kíyè sára. Lówe lówe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Mo ní lówe lówe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Wọ́n pé ọ̀rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn rògo. Wọ́n pé ọ̀rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn rodò. Bó bá roko, bó bá rodò, àbọ̀rọ̀ ẹni lé. Ọ̀rọ̀ tí wọ́n bá ẹ sọ, kí ló dé tó fiyèsí? Wọ́n ní pé kó má ṣe kánjú lábẹ́ gbóná, torí páyé yìí.